Jẹ̀gbádùn ara wa. Ìpilẹ̀ṣẹ̀ ló dá ọkọ mọ́ Ádámù àti òbò mọ́ Éfà yálà. Ìbàrẹ̀ olùdá oko, ìbàrẹ̀ aṣẹ̀dá oko, ìwọ ọlọ́rọ̀ rẹ̀ yé ló fi dá wọn ọlọ́run àdìtú. Ìbàrẹ̀ olùdá oko. Ìbàrẹ̀ olùdá oko. Ìbàrẹ̀ aṣẹ̀dá oko.
Aṣẹ̀dá òkú, ìwọ lọ̀rọ̀ rẹ yé o, ìwọ lọ̀rọ̀ rẹ yé, ìwọ lọ̀rọ̀ rẹ yé o, ìbà rẹ o, ìbà rẹ.
Ìbàrẹ̀ olùdá oko. Ìbàrẹ̀ ọba tó ṣẹ̀dá oko. Ìwọ
Ìwọ lọ̀rọ̀ rẹ yé o. Star, ẹ máa press star, ẹ fún mi ní star.
Ìbàrẹ̀ o.
Ẹ fún mi star.
Ìbàrẹ̀ olùdá oko. Ìbàrẹ̀
Mo ti ní star button, kí ló tẹ̀ fẹ́ fún mi ní star?
Ọlọ́rọ̀ rẹ̀ yé ló fi dá wọn ọlọ́run
Àdìtú. Ìbà rẹ̀ olùdá oko.
Mo ti dé bí mo ṣe dé, ọlọ́run ayọ̀ mi. Má padà lẹ́yìn mi ò, ọba tó tóbi. Ìbà wọn tó nílé ayé, ìbà wọn tó nílẹ̀ o.
Ìbà òbò tó ṣe pẹ́tẹ́kí tí ò ní jọ, ìbà òbò tó gbé dandan pàpà àánú. Ìbà okó onírun ọ̀yẹ̀wò alápò iyọ̀ méjì àbítọ́ funfun lẹ́nu. Olójú kan tí kì í wọ̀ tún wò sí ànàrójà àjàtọ̀ àrọ̀ jẹ́jẹ́. Ìbà rẹ ni mo ṣe o, Olódùmarè
Ẹjọ́ mi ṣe. Ìbà rẹ̀ olùdá oko.
Ẹ press star button, star.
Ìbà rẹ̀ ọba tó ṣẹ̀dá oko.
Ọba tó ṣẹ̀dá òkú.
Ìwọ lọ̀rọ̀ rẹ̀
Ìwọ lọ̀rọ̀ rẹ yé o, ìwọ lọ̀rọ̀ rẹ yé, ìwọ lọ̀rọ̀ rẹ yé o. Ìbà rẹ o, ìbà rẹ.
Ìbà rẹ̀ olùdá oko. Ìbà rẹ̀ aṣẹ̀dá oko.
Aṣẹ̀dá o, ìwọ lọ̀rọ̀ rẹ yé o, ìwọ lọ̀rọ̀ rẹ yé o. Ìbà rẹ.
Olúwa ló dá ẹ̀pọ̀n.
Ọlọ́run o.
Ó kọ́ òbò òun ọ̀yàn.
Ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ̀sìn kan ò pé
Ẹ̀sìn kan ò máa pé ká má dòra wa o, ẹ̀sìn kan ò pé ká má kókó àtòkù rárá.
Àwọn má rí dì mà ní ọ̀rọ̀.
Olúwa ló dá ẹ̀pọ̀n. Ó kọ́ òbò òun ọ̀yàn. Ẹ̀sìn kan ò pé ká má dóra wa o. Iṣẹ́ Ọlọ́run
Ajá balẹ̀ lọ́kà lọ́jà náà kọ́.
Ọlọ́run tó dá oko ló dá ẹ̀pọ̀n, ló dá idán, ló dá òbò, ló
Ẹ fún mi ní star. Àṣàkẹ́ Tanímọ̀lá, where's my star?
Ó fi okó ṣàbò lórí ẹ̀pọ̀n, ó fi òbò ṣàbò lórí idán. Ó fi gbogbo ara bó ṣe kìkìdá àṣẹ fún nílé oko.
Thank you.
Ó wá fi àṣẹ nílé òbò pamọ́ sábẹ́ akọ.
Àṣẹ náà ni.
Oko ẹnu òun ọwọ́ nìkan ní mọ́bò ó lè.
Thank you, Ronke.
Àwọn gbogbo wọn Olódùmarè dá sábẹ́ abo ní mọ́kò dìde. Olúwa ló dá ẹ̀pọ̀n. Ó kọ́ òbò òun wọ́n yan.
Ó kọ́ òbò òun wọ́n yàn.
Ẹ̀sìn kan ò
Ẹ̀sìn kan ò máa pé ká má dòra wa o. Iṣẹ́ Ọlọ́run kò lè dìbàjẹ́. Ẹ sọ̀rọ̀ sókè.
Olúwa ló dá ẹ̀pọ̀n.
Ẹ̀rí pé ohùn mi ṣìyà, ó rẹ̀ mí ni.
Òun ọ̀yàn. Ẹ̀sìn kan ò pé ká máa dóra wa o. Iṣẹ́ Ọlọ́run kò lè dìbàjẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Kó sí fọ́bọ̀ sí. Jáná bí ìdíkìnà àbá kìkì kì í wọlé. Tó bá máa já kó já, àdán fíkì mú fíkì kò só dáadáa, àbá jìnnà ká kó já dà.
Bí oko mi bá wọ ọbọ̀ rẹ̀.
Ṣàgbín.
Dákun má pariwo.
Ṣàgbín, dákun má má pariwo.
Jẹ́ kí ọkọ mi kan sálẹ̀. Ṣàròjù dúró máa yẹ kí dúró.
Dúró, rọ̀jú dúró máa yẹ dí.
Dúró, rọ̀jù dúró máa yẹ kí. Dúró, dúró. Ṣàròjù dúró máa yẹ kí. Bí oko mi bá wọnú ọbọ̀ rẹ̀.
Bí ògo mi bá wọnú Má jẹ́ kó tán. A ti ṣèbà pẹ̀lú orin kí ìbà ṣẹ. Akọ́dé ayé, ìbà ni mo ṣe o. Ọba tó dá okó àti òbò, ẹpọ̀n àti idán, ìbà ni mo ṣe. Jẹ́ kí ìbà mi ó ṣẹ. Ẹ kúrọ̀lẹ́ kúrọ̀lẹ́. Ẹ rí pé ohùn mi ṣì há. Ṣẹ́rí tí bá ti ṣe night, ó máa ń knock mi ni. Night mẹ́rin ni mo ṣe léraléra. Ìgbà tí mo tún wá parí ní ìjọ láàárọ̀ ọjọ́ Friday, mo ń láti tún padà lọ sáré lọ sí studio kí n lọ shoot video iṣẹ́ Tinubu tí ó jáde yẹn. Ìgbà tí máa fi délé níjọ́ Friday yẹn, mo ti useless. In fact, mo kọ̀ wẹ̀ báyìí, oúnjẹ tí mo gbé tí mo fẹ́ jẹ gan mi ò lè jẹ. Mo sùn straight ni. Àtìgbà yẹn mi tí get ara mi padà. So show yìí ò ní pẹ́ rárá. Tẹ́bá show tí mo kọ́kọ́ tí mo dídì fẹ́ ṣe, ó ní kí ni ohun tí ó yẹ kí adóbò ṣe fún olóbò tí olóbò fi máa gbádùn oko adóbò, àti kí ni àwọn ẹ̀tọ́ tó yẹ kí olóbò ṣe fún adóbò tó máa mú adóbò gbádùn òbò olóbò. But mi ò ní ṣe lénìí torí pé nǹkan tó máa gùn díẹ̀ ní tẹ́ pé ó máa wà interactive, àwọn èèyàn lè pè wọlé. Ní tó mọ̀ pé wọ́n máa ṣe gẹ́gẹ́ tó bá jẹ́ adóbò, which is ọkùnrin, kí làwọn nǹkan tó máa ṣe láti jẹ́ kí olóbò gbádùn ìwọ tó jẹ́ adóbò. Mo máa analyze kíní yẹn débi wípé ẹ̀rù á dẹ̀ máa bà yín. Nǹkan tí mo máa fi wé bí mo ṣe máa ṣe, ẹ̀rù á máa bà yín. Ṣùgbọ́n mi ò ní strength yẹn lénìí. Bóyá èní, bóyá ọ̀la àbí ọjọ́ Wednesday, or káṣà sọ pé bóyá ọ̀la ṣá, torí Tuesday ni appointment mi fún irun mi. But mo máa analyze ẹ̀. But nǹkan tí mo fẹ́ ṣe lénìí, mo gbọ́ nǹkan kan wípé neighbor mi kan kú. Ó dẹ̀ dùn mí gan. Nísì tó ṣe dùn mí tí mo tún ní kí n wá sí ẹ̀yin ọkùnrin àti obìnrin létí ni wípé kò sí ọkùnrin kankan tó worth láti kú fún, kò dẹ̀ sí obìnrin kankan tó worth láti kú fún. Mi ì ní sábà sọ̀rọ̀ lórí ọkùnrin. Mo mọ̀ọ́mọ̀ fọkùnrin síbẹ̀ nìkan má ní bóyá mò ń sọ̀rọ̀ lórí obìnrin. Obìnrin ló máa ń sábà kú fọkùnrin, ọkùnrin kò kí ń sábà kú fóbìnrin. Òun ló mọ̀ kàn fi ọkùnrin síbẹ̀ ni. Ẹ̀yin obìnrin, kò sí ọkùnrin kankan tó, kò sí nǹkan kan láyé yìí tó worth láti kú fún. Not kò tiẹ̀ ṣe lórí ọkùnrin. Kí ló máa ń ṣe yín ná? Lady kan send voice note kan sí mi lánàá, torí pé mi ò fẹ́ kétò ìpẹ́ ni mi ṣe fẹ́ play ẹ̀. Ó ti bí ọmọ mẹ́rin nílé ọkọ. Ó wá kúrò nínú ilé ọkọ yẹn, ó wá bọ́ síta. Láìpẹ́ tó kúrò, àwọn ọmọ mẹ́rin yẹn ò tí ì dàgbà tán o. Ó wá kúrò nílé ọkọ yẹn, ó wá pàdé ọkùnrin míì. Ọkùnrin yẹn wá ń bẹ̀ sọ̀rọ̀ ọmọ, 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 ọmọ. Ìgbà tó wá lóyún, tó bíbejì, ọkùnrin yẹn wá sọ pé òun kọ́ lòun lọ́mọ, òun fẹ́ ṣe DNA. Ó lọ ṣe ó gba gbogbo itọ́, gba gbogbo ẹ̀, ó gbà lọ sí Amẹ́ríkà. Ó discover pé òun lòun lọ́mọ, but ó dá ẹ dá bùkátà yẹn. Ẹ jọ, ṣé o ẹ jẹ́ n play, máa play kíní yẹn, máa play. Ó dáa kí n play ẹ̀ ká fi kọ́gbọ́n. Ìbá mi, mo wà live sir, máa pè yín padà tí bá ṣe tán. Máa pè yín tí bá ṣe tán. Yes sir, yes sir. Ẹ jẹ́ mo ń láti play kíní yẹn, mo ń láti play ẹ̀. Ta ló jẹ̀bi? Àwọn nǹkan kan wà tó bá kúrò nílé ọkọ kan, in tó yẹ kó jẹ́ priority ẹ tó máa máa lé káàkiri, kò kí ń ṣe oyún, kò kí ń ṣe ọmọ. Ó yẹ kẹ́tì ẹ̀ ṣe máa wò pé ọkùnrin tó èṣù lẹ́ni èṣù bó bá tiẹ̀ ṣíkú. Mò ń bọ̀.
Ẹ káàárọ̀ mà, ẹ kú ijọ́ mẹ́ta mà. Báwo ni family ńkọ́, iṣẹ́ àwọn ọmọ mi, àwọn ọmọ ńkọ́? Ààbò Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín. Agbára Ọlọ́run, ẹ̀ ní rí dààmú.
Mo fẹ́ kẹ́ gbọ́ kíní.
Ẹ̀ ní dààmú lórí ọmọ, ẹ̀ ní dààmú lórí ayé yín. Ààbò Ọlọ́run ò ní fi yín lẹ̀. Mo gbọ́ ọ̀rọ̀ tẹ́ sọ láàárọ̀ yìí. À, ó ṣẹlẹ̀ sí mi o, Àǹtí Yínká. Ó ṣẹlẹ̀ sí mi, àmọ́ ọgbọ́n àti ọ̀dẹ̀ tí mo fi rìnrìn àjò yẹn. Èmi àtọkọ mi jà lóòótọ́ láti 2015. Ọmọ mẹ́rin ni mo bí o, torí mo marry early. Mo marry at age of 22 years. Mo lọ́kùnrin méjì àti obìnrin méjì. Ayé ń disturb lọ lọ. Ẹ má bínú, big sister, mo láwọn twins kan tó mú pa, mo láwọn ìbejì tó ń pariwo ní ìjàre inú ṣọ́ọ̀bù mọ́, ẹ má bínú mà. Nǹkan tí mo gbọ́ láàárọ̀ yìí ló jẹ́ kí n come out láàárọ̀ yìí. Sister mi, mo go through a lot lórí ọkọ mi.
Ẹ Máa gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa o.
Ẹ̀ẹ̀mẹ́ta ni mo kó kúrò nínú ilé.
Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ bá wà nírú ṣù báyìí, kẹ́ lè mọ, kẹ́ lè ronú.
Alákọ̀ọ́kọ́, mo ti gbalé. Gbogbo tí ọdún máa parí second tí mo kọ́ àwọn mẹ́rẹ̀ẹ̀rin, mo kọ́ àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Ìgbà tí wàhálà yìí pọ̀, èmi ó lògo mi, ọ̀la ògo mi ló ń lò. Marketer lèmi, any kind of music ni mò ń supply, any kind of music, any kind of films, both America àti Nigeria. Mi ò lọ America, but àwọn films wọn tó máa ń kó wá òun là ń tà. So mo dẹ̀ máa, sorry, mo dẹ̀ máa ń supply ọjà. So mi ì fi bẹ́ẹ̀ lack owó àti owó, mi ì fi bẹ́ẹ̀ lack owó. Òun ló ra ilẹ̀ lóòótọ́ sí orí ilẹ̀ yẹn. Èmi ni mo wá kọ́lé yẹn tán. Òun ló ra ilẹ̀, ó ṣe foundation, but èmi ni mo kọ́ ilé yẹn tán. Ìgbà tí àwọn èèyàn family ẹ gbọ́ pé èmi ni mo kọ́lé, ìyá ọkọ mi bá sọ pé ògo ẹ̀ ni mò ń lò. Wọ́n bá ní ògo ẹ̀ ni, wọ́n bá ní ògo ẹ̀ ni mò ń lò, pé ògo ọkọ mi ni mò ń lò. Ìgbà tí wàhálà yìí pọ̀, Àǹtí Yínká, ọ̀rọ̀ ayé ó yá. What do you want, Táyé? Àǹtí Yínká, kí n má fọ̀rọ̀ gùn, ẹ̀ẹ̀mejì ni mo kẹ́rù. Mi ì dẹ̀ kí ń lò ju 3 months àbí 4 months náà lọ. Láti lọ́dọ̀ family mi, láti lọ bẹ̀bẹ̀, láti lọ ṣe, tí má tún padà sínú ilé, wàhálà yìí tún máa bẹ̀rẹ̀. Wàhálà yìí máa bẹ̀rẹ̀. Ọjà tí mo ti ń tà tó di pé bóyá wàhálà yìí tó yẹ pé ọjà business tí mò ń ṣe yẹn, òun ni mo fi parí ilé, tí mo fi tiles ilé, tí mo fi kan nínú ilé fún ẹ tóun tá a jọ ń gbé, tá a fi ń jẹun, tí mo fi ń sanwó school àwọn ọmọ. Ló bá ní pé kí n má ta, kí n má ṣe distributor mọ́, kí n má ta cassette mọ́, pé kí n máa ta mineral àti pure water. So ẹjọ́ yẹn a gbé lọ sí family house wọn. Bàbá ẹ̀ tó kù fún ní bàbá, ó bá ní kí n má ṣe business yẹn mọ́, pé kí n máa ta pure water àti mineral, pé ìyàwó àwọn aláwọ̀ kí n máa ta ìṣe ta cassette, pé iṣẹ́ aṣẹ́wó ni, pé iṣẹ́ ọjà ọkùnrin ni. Kíní kan ní à. Ìgbà tí ilé wa wà ní, ìgbà tí à ń sanwó yàrá kan níbi tá a wà, ẹ ní kí n má ta mọ́. Ìgbà tá a bo yàrá kan níbi tá a kó wá, nígbà tá a fi igi bo pákó bonú ilé, ẹ ní kí n má ta mọ́. Ìgbà tí ilé wa di rin gidi, tí mo ti ń rí change, tí mo ti ń ta, tí mo ti ń ta wholesale, tí mo ti di distributor, ẹ ní kí n má ta ọjà yìí mọ́. Mo ní okay, kò sí wàhálà. Ṣé bí òun ló fẹ́ establish mi ní mineral, kó gba ṣọ́ọ̀bù fún mi, kó kó mineral sí. Tó bá ti ta mineral yẹn fún mi, òun á pa ọjà cassette tí mò ń ta, màá pa á tì. Kó sáà tí ó fún mi tẹ̀, kó mọ̀ pé owó títí ẹ̀ tó fi dá mi lókoòwò. Láàárín ọdún kan, wọn ò rí ṣe, kò rí business yẹn ṣe fún mi. Wọ́n bá ní aláwọn ní kí n ọjà yẹn mọ́lẹ̀, wọ́n ní eléyìí mi lè rí tà mọ́lẹ̀. Latest la fi máa ń ta old one tá a bá ní.
Ẹ fún mi star.
Rabaraba yẹn, wàhálà yẹn, máa ní mo pẹ́ kí n tó palẹ̀ mọ́, kí n tó close, mo pẹ́ kí náà ń ta kí náà meanwhile àwọn fàyàwọ́ ló ń rajà lọ́wọ́ jù ní Badagry. Àwọn fàyàwọ́ ló ń ra ọjà lọ́wọ́ mi. Mi rí èèyàn tí ò mọ̀ mí. But tí mi gbọ́dọ̀ máa, àwọn ọmọ mi, èmi tí mò ń tọ́ ọmọbìnrin, tí mò ń tọ́ ọmọkùnrin, mi ì lè ṣe ṣìnà. Example wo ni mo fẹ́ fi lélẹ̀ fáwọn ọmọ tí mò ń tọ́? But wọ́n believe me. Wọ́n ṣáà náà wọ́n fẹ́ kí n tajà yẹn mọ́ ni.
Níní ọlá, where's my star?
Mo ṣe kẹ́rù mi nìyẹn. Wọ́n á ní Ọlọ́run, èyí tí mo kó last yìí, mi ì fẹ́ padà sínú ilé yìí mọ́. But wọ́n ní kí n má kó ọmọ. Mo ní àwọn ọmọbìnrin yìí, mi lè fi àwọn ọmọbìnrin mi lẹ̀. Mi lè fi àwọn ọmọbìnrin mi lẹ̀. Mo ṣáà kó àwọn ọmọbìnrin méjì. Àwọn ọmọkùnrin ní boarding house la kó wọn sí láti ilẹ̀. School boarding house Ìdánìkẹ́ náà ń lọ. So mo kó àwọn ọmọbìnrin sọ́dọ̀. Bí mo ṣe ń live life mi nìyẹn. 2015. Àǹtí Yínká, mi ì fẹ́ ṣe ṣìnà o. Ó dẹ̀ wùn mí torí ó wà nínú plan mi pé mi ì fẹ́ ṣàgbèrè torí mi ì fẹ́ kọ́kùnrin gbalé fún mi, kọ́kùnrin sanwó ilé mi.
Ẹ wá máa gbọ́ ibi dáadáa o.
Mo ṣáà ń dágbé, mò ń dágbé. A máa ní ẹ̀fẹ́ fẹ́, ẹ̀fẹ́ ṣe ṣìnà. Mo sì kéré, mi tí 40 years, mo ṣáà ṣì máa dóko. So ó wá níyàn kan tí mo mọ̀ torí mi ì fẹ́ kán lò mí, mi ì fẹ́ kọ́kùnrin lò mí. A máa ní àfẹ́fẹ́ ni tí ò lówó lọ́, ẹni tó dẹ̀ lówó lọ́wọ́ dẹ̀ ní ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn lẹ́gbin, Àǹtí Yínká. Ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn lẹ́gbin.
Sọkùnrin tó lówó ń sìn tẹ́ fẹ́ trust pé bóyá kò sóògùn owó, ẹ lè mọ̀, wọn dẹ̀ ní kọ́ sórí.
Thank you, Níníọlá.
Ẹni tó bá dẹ̀ máa lòyàn náà kò ní kókó òun fẹ́ lò òyìn fẹ́ lòyàn ni.
Thank you.
Ẹ understand mi? Mo ṣáà ń bọ́rọ̀ ayé mi yí. Ọdún kan lọ, ọdún 2017, 2016 lọ, and 17 lọ, and 18 lọ. Àtọ́ di 2019 January, mo meet man kan. Ìgbà tí mo meet man yẹn, Àǹtí Yínká, òun ṣe òun ṣara Nàìjíríà, Amẹ́ríkà ló wà.
Ẹ wá gbọ́ ibi báyìí dáadáa.
Òun wò pé àti at least tí n bá fẹ́ eléyìí, distance ẹ̀ ó jìnnà síbi tí mo wà. Hi hi la máa ṣe síra wa. And then eléyìí ò ṣáà lè fi mí ṣe oògùn owó. Bí eléyìí ń ṣiṣẹ́ níbi tó wà ni kò ṣáà lè lò mí. Ibi tí mo ti gbà fún man yẹn nìyẹn. Òun náà tó wá ní kóun ṣáà ń fẹ́ kí n bímọ, kóun tó lè assist mi.
Good afternoon, Honourable.
Òun fẹ́ bí ẹni pé ẹni tó wà nílé òun, torí ọmọ lòun ṣe ṣe wedding fún, òun ṣe wedding, òun ṣe gbogbo ẹ̀, kò sọ́mọ. Òun fẹ́ nìkan náà l'Amẹ́ríkà, ó wà nílé òun, kò tíì lọ́mọ.
Ìwọ dẹ̀ ti lọ́mọ mẹ́rin o. Ìwọ ti lọ́mọ mẹ́rin. Àwa obìnrin, ìwọ ti lọ́mọ mẹ́rin.
Torí kò parọ́ fún mi pé òun ò níyàwó ńbẹ̀ yẹn. But kò òun ò lọ́mọ. Mo ní tọ́lọ́run bá ṣe ni o, èmi ò wá ọmọ. I have two boys, two girls. Ló bá ń sọ̀rọ̀ adoption, mo ní o lè adopt ọmọ mi. Torí ó ní bàbá. Bàbá wọn dẹ̀ ń sanwó school wọn. So bá ṣe kò sí nìyẹn. Ó ṣá owó lọ. Is a man, kò ń ṣọmọ ẹ man ni, kò ń ṣọmọ kékeré. Ó lọ. Ìgbà tó lọ, ó padà sí Amẹ́ríkà ńgbà yẹn. Ó máa ń pè mí, ó máa ń fún mi ní monthly allowance níjọ́ 20. Mo torí mo really appreciate gan. Kí èèyàn fún mi ní ₦10,000, mo appreciate ẹ̀. Kódà kí èèyàn fún mi ní 5K, because kí n tó ṣiṣẹ́, kí n tó jèrè 5K yẹn, mo máa làágùn. So ó máa gbà tó bá fún mi, mo máa appreciate. Tí ó bá dẹ̀ fún mi náà, mo mọ̀ pé kò sí lọ́wọ́ ẹ̀ ni. But ìgbà monthly, nígbà míì, ìgbà míì láàárín 3 months, ìgbà míì láàárín 4 months, níjọ́ 20, níjọ́ 30. But ọmọ ló dá, ló ṣáà keep láti máa sọ pé òun ṣáà fẹ́ kí n bímọ, òun ṣáà fẹ́ kí n, mo ní mo ti gbọ́, tọ́lọ́run bá ṣe é. Àǹtí Yínká, kí man yìí tó rí pint mi, ó wá lé bí ẹ̀ẹ̀mejì, ó wá sí Amẹ́ríkà. Ó fẹ́ sùn. Ẹ́ let me carry you. So ó lọ sí Amẹ́ríkà bí ẹ̀ẹ̀mejì. Ìgbà tó máa dé, ó lóun máa meet family mi náà before anything. A lọ sílùú wa.
Ẹ jẹ́ àmà fi kọ́gbọ́n o.
Ó rí àwọn family mi. Mi ì hide àwọn ọmọ mi fún un. Mo ní mo lọ́kùnrin méjì, mo dẹ̀ ní obìnrin méjì, but àwọn ọkùnrin wà ní school. Ó béèrè past mi, mo sọ fún un.
Ọkùnrin.
Mo sọ past mi fún un. Mo ní but tó bá kò ní àkósẹ́ni tí ò ní tàbí ṣùgbọ́n tóun náà ní ti tòun. A man of 60 years o, Àǹtí Yínká o. 60 years ní man yìí o. So, oh God. So, a rí family mi, ó meet family mi. Ó lóun ò fẹ́ aláriwo pé but tí n bá lóyún, tọ́lọ́run mọ́ but I'm even scared pé à, man tó tẹnu mọ́ oyún oyún yìí, ṣé bá máa yẹ ló ní problem pé tí n bá lóyún, kó máa fìyẹn kẹ́ mi lọ́wọ́ o. Ó rí meet mummy mi àtàwọn àbúrò mi, ó láwọn tóun fẹ́ rí nìyẹn. But tí n bá ní bàbá, ó lóun máa rí wọn. Ó ní but pé aláriwo àbí nǹkan kan pé but tá bá lóyún lẹ́yìn, tá bá bímọ lẹ́yìn, òun á ṣe nǹkan tó bá yẹ kóun ṣe. Àǹtí Yínká, billahi lazim, bí mo ṣe lóyún kí man yẹn tó lọ, mo lóyún.
Bó ṣe lóyún lọ́mọ mẹ́rin nìyẹn. Ẹ̀yin ẹ wo age ẹ̀.
Ó lo 3 months, 3 weeks tó lò ní Nàìjíríà.
Ẹ wo age ẹ̀, kò tí ì pé 40, ó ti lọ́mọ mẹ́rin. Mo fi pé fúnra yín, ẹ lè fúnra yín mọ̀ pé báwo ni age àwọn ọmọ yẹn ṣe rí. Ọmọ mẹ́rin, òun ò dẹ̀ tí ì pé 40, ó wá lóyún lé ọmọ mẹ́rin. Ẹ máa gbọ́ o.
Nàìjíríà. A good 2 weeks àjọ wà ní, àjọ wà nílùú wa, ọmọ Ọ̀yọ́ ni mí. A lò bí a week lọ́yọ̀ọ́ tó ó láwọn ọ̀rẹ́ náà lọ́yọ̀ọ́. A lò bí a week lọ́yọ̀ọ́, Ìjẹ̀bú àti Èkó. So God so good, ìgbà tó máa fi pẹ́ tó máa fi dọ̀hún bí mo ṣe lóyún nìyẹn. Mo dẹ̀ ti sin dé airport gan-an. Níwọ̀n pé mo sún kí n má ṣe stress ju kí n má ṣe mọ̀ ẹni tó ń kẹ́ mi. Ẹni tó ń kẹ́ mi. So mo ṣáà ní mo ti gbọ́. Ìgbà tí mo lóyún, Àǹtí Yínká, àṣé inú wàhálà ni mo wọ̀.
Ah.
Ìgbà tí mo lóyún, àṣé inú ìdààmú ni mo wọ̀. Àǹtí Yínká, ẹ jẹ́ n rọra, ẹ jẹ́ n cut eléyìí kí n sọ bí olóyún yẹn fún yín. Ẹ jẹ́ n sọ ti bí olóyún yẹn fún yín.
Bí olóyún
Kí wọ́n pé ìṣòro kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, Àǹtí Yínká. Ìgbà tí mo lóyún, Bí mo ṣe lóyún nìyẹn, a ṣá lọ sọ́dọ̀ dókítà ẹ̀, ó ní kán test mi. Máa yẹn ní à, congrats ọ̀gá, ọ̀rẹ́ mi, ó dẹ̀ lady yìí ti lóyún o, but kò tí ì show nínú scan táwọn check yìí sìn, pé kí n padà wá in the next 2 weeks, pé àwọn fẹ́ mọ nǹkan, but ẹ ó lẹ́yìn yẹn kò ń ṣe ẹyọ kan bọ̀, kí n padà wá ní next 2 weeks, pé àwọn máa lè confirm ibi tó máa iye tó máa pieces sí. Mo sì ní ẹ iye tó máa pieces sí ni I fuck it already. Máa yẹn bá ń rẹ́rìn-ín, mo bá ní òkè, mo ṣáà lọ. Àǹtí Yínká, mo go through a lot. Ọmọ tí mo bímọ lé wà, ọmọ tí mo lóyún lé wà ní 9 years ńgbà yẹn, 9 years ní last daughter mi obìnrin ọdún. So ìgbà tí mo lọ in the next 2 weeks, oyún yẹn pé oyún yẹn jẹ́ méjì, ó jẹ́ ìbejì. Mò ń ṣe clinic lọ́dọ̀ máa yẹn, mò ń ṣe clinic títí gbórí bíi 4 months. Máa yìí pè mí lóru, ó ní àwọn bàbá kan sọ pé òun kọ́ lòun lóyún.
Ìyẹn ẹni tó lóyún.
Ha, àǹtí Yínká, Ọlọ́run ló yọ mí níbi tí ọkàn mi bàjẹ́ dé. Oyún yẹn fẹ́, mo fẹ́ lose oyún yẹn nígbà yẹn torí mo ti weak, àyà mi já, gbogbo ara mi ń gbọ̀n, gbogbo ara mi ń gbọ̀n. Tí bá ti rántí ọ̀rọ̀ yìí, àǹtí Yínká, ó máa ń pa mí lẹ́kún. Mo ṣe gbéra nìyẹn, ó dé ọ̀dọ̀ dókítà. Dókítà yẹn sọ fún mi pé ọ̀rẹ́ ẹ̀, ó ní mo sún má worry. Ó ní òun sọ pé kó má sọ fún mi, kó jẹ́ kí n bímọ tán, kóun ṣe DNA test. Mo ní ṣé o rántí pé ìgbà tí màá nìyí wá sílé, mo wà on? Òótọ́ dẹ̀ ní bá ṣe wá lọ sílùú wa lọ́jọ́ yẹn tá a lo week yẹn, mo wà on. Ó dẹ̀ rí pé mo wà on. Ó tún wá ẹ̀yìn yẹn ló wá súnmọ́ mi. Òye yẹn, mo ní mo wà on. Máa yẹn ní kí n ṣàfọkàn mi balẹ̀ pé bí mo ṣe ń ṣe yìí, kí n má lọ ní miscarriage. Ẹ pè wọ́n, ẹ pè wọ́n, mo busy díẹ̀, má bínú. Ẹ mò ń bọ̀. So mo ṣáà control ara mi láti má lè lose oyún yẹn. Má yẹn tọ́jú mi pé kí n máa lọ. Pé bí mo tọ́, mo jẹ́rìí ara mi, mo ní mo jẹ́rìí ara mi. Má yẹn ní pé kí n má worry. Má yẹn fún mi ní, má yẹn ní pé kó má sanwó kankan fún mi fún òun. Even tí ò bá lè fún mi lówó oúnjẹ, kó tọ́jú owó ẹ̀ títí màá fi bímọ. I swear to Almighty Allah, Muslim ni man yìí náà, doctor ni, òun ló lọ sí ẹ̀ lẹ́kọ̀ọ́ yìí náà ló wà. Ọlá ọ̀kìnì. Máa yẹn tọ́jú mi títí, mi fẹ́ dárúkọ man yìí. Máa yẹn tọ́jú mi títí mo fi bímọ. Mo fọlọ́run búra fún yín, lẹ́yìn tí máa yẹn pè mí pé òun kọ́ lòun lóyún yìí, kò máa pè mí mọ́, kò máa pè mí mọ́ títí oyún yẹn fi wọ bí eight. Ìgbà tó oyún yẹn wọ bí 8 months, àti eléyìí kọ́. Mo máa bímọ kú ọ̀túnla, àǹtí Yínká ló. So títí mo ṣáà fẹ́ ra àwọn ẹrù ọmọ kọ̀ọ̀kan tí mo fẹ́ rà, ó ṣáà ní kí n lọ bá ìyàwó dókítà. Máa yẹn ta àwọn ìwọ̀nba tí mo, àwọn nǹkan tí mo lè rà, máa yẹn tà fún mi. Àwọn nǹkan tí ò ní, ó ní kí n lọ rà ń ta. Woman yẹn bá mi gba owó lọ́wọ́ ẹ̀ pé àwọn nǹkan tí mo rà lélẹ̀. Ó ṣáà ra àwọn nǹkan yẹn. Ìgbà tí mo fẹ́ bímọ, mo ní kó má pè wọ́n pé ọmọ mú mi o. Ó ṣáà jẹ́ kí n bímọ tán. Ó ṣáà ní kí máa yẹn operate mi, máa yẹn ní no, ó fi mí lẹ̀ pé màá bí ọmọ yẹn. Ìgbà tí mo ṣáà bímọ tán, àǹtí Yínká, 30K lówó oúnjẹ wa lẹ́yìn oṣooṣù. Mọ́ mi wà pẹ̀lú wa. Ibi tí ṣọ́ọ̀bù mi ti tán nìyẹn o. Ibi tí ṣọ́ọ̀bù mi ti tán nìyẹn. Ibi tí ṣọ́ọ̀bù mi ti tán nìyẹn. Àti jẹ àti mu, màá ra mílìkì ọmọ, màá ra pampers, màá ra oògùn fún èèyàn tó bá fẹ́ tọ́mọ nítọ́mọ, kéèyàn rí ọmọ lọ́wọ́ ẹ̀, kéèyàn ní yes, ọmọ lélẹ̀. Àti tọ́mọ ò easy. Mi ò mọ country mi àti tọ́ afá tó wá sọ pé ìbejì, àǹtí Yínká, àti tọ́ ìbejì ò easy. Ṣé mílìkì ni? Ṣé aṣọ ni? Oúnjẹ, oògùn. So mo dẹ̀ tún máa tọ́jú ara mi. Mọ́ èmi ló máa lọ mú, stop, mọ́ èmi ló máa lọ mú oúnjẹ tá máa jẹ. Mọ́ èmi lọ gbé wá ní àti ìlú òkè ni, torí gàrí ni mọ́mì mi máa ń ṣe nílé, gàrí àti èlùbọ́ ló ń tà, àwọn oúnjẹ oko yẹn. Mọ́ èmi lọ sílé lẹ́ẹ̀mejì, wọ́n lọ gbé nǹkan tá a máa jẹ wá. Mọ́ èmi sábà máa sunkún ni pé níbo ni mo tún bá ara mi yìí, níbo ni mo tún já sí yìí? Ṣùgbọ́n ọmọkùnrin yẹn bó ṣe ń sọ pé òun ṣàfẹ́ fẹ́ mi, òun ṣàfẹ́ fẹ́ mi. Mo ní mo ṣàsọ story díẹ̀ fún mọ́mì mi nígbà nǹkan tí mo go through tí mo fi bímọ. Nígbà tó yá, Máa yí request fún DNA test, wọ́n gbé kínní yẹn wá láti Amẹ́ríkà. Owó kan pack ẹ̀ sínú package, wọ́n ṣáà package kínní yẹn wá. Mo lọ pàdé wọn lọ́sítítù, wọ́n kó itọ́ ẹnu àwọn ọmọ mi. Ìgbà tó kó itọ́ ẹnu
Ta lẹ́ni yìí? Wo, please, this is not the time to call me.
Ẹnu wọn, wọ́n package ẹ̀ tàwọn méjèèjì, wọ́n gbé lọ. Ìgbà tí wọ́n gbé lọ, kò pè mí. Kò ní pé positive ni àbí negative o, kò pè mí o. After a month, ó ń request fún date of birth. Mo ní kọ́ńká ká ṣe é, mi ò tiẹ̀ ká kún. Ìgbà tí mo sọ fún wọn pé doctor pé orúkọ mi kó má reflect.
What is it now? Kí ni? Ṣé ẹ̀yin ò kí mọ̀ tíyàn bá ń cut yín off ni? Ẹ kí mọ̀ tíyàn bá ń cut yín off? Ẹ mọ̀.
Hello.
Ẹ kí mọ̀ tíyàn bá ń cut yín off.
Ẹ má bínú.
Reflect nínú ẹ̀ pé orúkọ àwọn ọmọ yẹn nìkan ni kó jẹ́ orúkọ òun, kí èmi má jẹ́ orúkọ tuntun òun. Dókítà wa ní à ṣó ṣe wedding pẹ̀lú ẹni tó wà níbẹ̀ yẹn ni? Ó lóun ṣe wedding ní ìwà ẹni yẹn ti kó ẹrù ẹ̀. Mo máa bímọ kú ọ̀túnla. Stop! Mo máa bímọ kú ọ̀túnla. Àǹtí Yínká ló pè mí, sorry ma, kò pè mí láti bí oṣù mélòó kan, pè mí ní láàárọ̀ ọjọ́ yẹn. Ọmọdé mú mi díẹ̀díẹ̀ bọ̀, kò tí ì le. Tó bá ní ó ṣáà ti pè mí bíi 16 missed call, mi náà fẹ́ gbé e. Tó ẹni tí ó pè mí láti bí oṣù mélòó, kí ló wá ń pè mí sígbà tí ọmọ mú mi? Wọ́n ẹgbẹ́ ó ti connect máwọn agbára òkùnkùn tó ń pè pé òun kọ́ ló lóyún. Mo ṣáà, yes, mo ṣáà mo wá sọ fún mi, mo ní má ní dẹ́ ń pè mí. Pípa mi mọ́ mi yẹn wà ṣọ́ọ̀bù mi, ọmọ yẹn ní kí n pick ẹ̀. Bí mo ṣe gbé nìyẹn. Kí ni nǹkan tó máa ń ṣayé ẹ̀yọ́ obìnrin gan-an? Mo ní kí ló tún ṣẹlẹ̀? Ó ní ẹ ṣí mi bílí pé ìyàwó tóun fẹ́ sáré tóun fẹ́ tó wà nílé òun, ó ti kẹ́rù, ó ti kó ẹrù, ó ti pack. What? Eh? Green paw. So ó ti kó ẹrù mọ́júmọ́ àárọ̀ yìí, ó kẹ́rù, ó kówó òun, ó kó àwọn nǹkan òun. Mo ní kí nìyẹn wá fi kàn mí? Ìgbà tí ẹni tẹ́ kí ló yẹ kí nìyẹn fi kàn mí? Ok, kí ni iṣẹ́ ẹbẹ́ nìyẹn jà ní bọ̀ nǹkan náà ń já èmi jẹ nínú ara tèmi. So mo ṣáà kọ́ ti kọ́, mo ní ó ti kẹ́rù, ó lóun ò fẹ́ òun mọ́. Ìgbà tó rí message mi pé mo ti lóyún, ó ti ń bá òun fa wàhálà kíní kan. Mo ṣáà kọ́ ti pé ọ̀rọ̀ yìí kò sọ̀rọ̀ lórí ẹ̀. Ó lóun ṣàfihàn sọ̀rọ̀ Ayọ̀ ni mo wà.
Irọ́ ni o, ó fẹ́ tán ni o. Ó ti mọ̀ pé ó fẹ́ mú orí ẹ̀ wálé ni o, ó mọ̀ pé ó ti abandon ẹ̀ látijọ́ yìí.
Ṣe DNA test, sorry ma, tó ṣe DNA test, bóyá positive ni or negative, kò sọ fún mi. Ó ṣáà request fún date of birth. Orí date of birth yẹn ni mo ti wọ another wàhálà again. Ló bá ní kórúkọ mi má reflect níbẹ̀ àti pé ìyàwó òun, pé àwọn ọmọ nìkan ni kó jẹ́ orúkọ ti tòun. Ọ̀rẹ́ ẹ̀ bá ń pè é pé à, ṣé o ti fẹ́ ìyàwó mi lẹ́yìn ìgbà tí lady yẹn pack ní ìjẹrin ni? O ṣáà fẹ́ àbí ṣé o fẹ́ as a legal ni? Ó lóun ò fẹ́, ó kàn ń gbélé òun náà ni. Ok, kí wọ́n tó wá ní pé kí ìyá yìí má jẹ́ orúkọ ẹ̀, ṣé bóun ló bí ọmọ tó bá ní kó má Kó ṣáà má jẹ́ orúkọ pé òun fẹ́ orúkọ òun, fẹ́ àwọn ọmọ òun ni.
Because ọmọ tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ló ti fẹ́ ló ti fún yẹn. Ọmọ tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ni.
Pé ṣé mo wà ń bẹ̀? Máa yẹn bá ní mo ti lọ. Stop! Máa yẹn bá ní mo ti lọ, pé kó má worry, but àwọn ò lè ṣe date of birth yín bí o, general ni màá ti lọ ṣe. Ìgbà tó dijọ́ kejì, wọ́n bá pè mí, wọ́n ní kí n lọ general kí n lọ ṣe. Ìgbà tí mo ní general, general ní àwọn ò lè ṣe, pé mo ní láti jẹ́ ṣé daddy mi ló fún mi lóyún ni? Ẹ mọ̀, àwọn sáà ń sọ kò ní kíni yẹn ò really yé mi dáadáa. Àǹtí Yínká, kò yé mi dáadáa. Mo ṣáà ní nǹkan tọkọ mi fẹ́ nìyẹn, tó bá jẹ́ pé yẹn ló máa jẹ́ ká máa rówó owó oúnjẹ gbà, tó sábà mi ṣe bẹ́ẹ̀. Lady yẹn bá enlight mi pé, madam, báwọn bá ṣe báyìí, tí màá ní bẹ́ẹ̀ kọ́ àwọn ọmọ yìí travel, ẹ lè ní access sí àwọn ọmọ yìí. A jẹ́ pé ó ti fẹ́ fún àwọn ọmọ yìí ní ìyá mi ní Amẹ́ríkà ni, pé mi lè ní access sí àwọn ọmọ yìí. Àǹtí Yínká, eré ni mo pè é. Wàhálà yìí wá pọ̀. Wọ́n wá pè mí, Wọ́n ní kí n lọ sí Sùúrùlérè, wọ́n ju èdè kan náà Sùúrùlérè. Mo bá lọ sí health center yẹn, wọ́n bá highlight níbẹ̀ pé ṣé mi àti ẹ tó ṣáà ṣe ìwé ni pé màá kàn bímọ fún, màá gbọ́mọ fún, èló ló fún mi kíní yẹn òye mú níyà kò mi ò ta ọmọ fún, kò fún mi lóhùn kan. Wọ́n nítorí àwọn mi máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n á ti gba owó tó fẹ́ gbà, wọ́n á kàn gbọ́mọ fún ní ẹni yìí orí kò owó oúnjẹ mi gan ò tó àwọn ọmọ oúnjẹ á tó pè mí. So wọ́n ṣáà ní tó bá àwọn ò lè ṣe o, pé ìjọba ò fi ọwọ́ sí, pé àwọn tí ẹ̀ ń go through case kan lọ́wọ́lọ́wọ́ báyìí, pé lady yẹn ó sue àwọn sí court lórí. Àǹtí Yínká, wọ́n lọ ń gbélé ọ̀rẹ́ mi. Mo dẹ̀ ní ilẹ̀ half plot méjì kan. Wọ́n kọ́ talẹ̀ half plot kan náà. Ìgbà tí mo talẹ̀ half plot kan, máàlù yìí ṣẹ̀sín o láàrin àwọn èèyàn pé nígbà tó mọ̀ pé ò lè tọ́jú ọmọ, kí ó tó gbọmọ.
Anyway, nǹkan tó jẹ́ kí n play kínní yìí ni wípé ìwọ obìnrin, ó dà pọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín, Ọlọ́run ti dá yín ní orí ìyà. Bàbá tó bí mi máa ń sọ kinní kan, ó ní tó bá jẹ́ pé àwọn obìnrin míì mọ inú àwọn ọkùnrin sí àwọn ni, ó ní ìmíì tó máa fẹ́ lọ sí ilé ọkọ tó ilé obìnrin tó máa lọ wọ ilé ọkùnrin tó máa lọ wọ white pant àti white bra, ó ló yẹ kó lọ wá ewé ọ̀gẹ̀dẹ̀ kó fi ṣe bra, kó fi ṣe pátá, kó wọ̀ sídìí ni, kó ní pé wọ́n níbo ló ń lọ, kó lóun lọ sílé èṣù. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ń fi ìyà jẹ obìnrin lọ́dọ̀ ọkùnrin, mi sọ pé tó bá níṣẹ́ lọ́wọ́ wípé bóyá ìyà òpàpà ní jẹ́ o, tí ìyà bá máa jẹ́, but ìwọ̀nba ni ìyà máa jẹ́ mọ́. Nǹkan tó máa ń fi ìyà jẹ obìnrin lọ́wọ́ ọkùnrin jù, òun ni àìníṣẹ́ lọ́wọ́, àti pé ọ̀pọ̀lọpọ̀ wa a mọ nǹkan tá a fẹ́. Ọkùnrin tó bá sọ wípé tí ó bá tó time tó máa bímọ fún ọkùnrin, ìwọ fúnra rẹ̀ wàá mọ̀ wípé ó ti ripe láti bímọ fún ọkùnrin yìí. Ó ti ní ọmọ mẹ́rin, ọkùnrin kan wá dé ní ọ̀sán gangan, ó wá ń pariwo ọmọ, ọmọ, ọmọ o. Jọ, ìfẹ́ wo ló fẹ́ fún ẹ tí ẹni tó jókòó bímọ mẹ́rin fún tí ò tí ì fún ẹ? Ayọ̀ wo ló fẹ́ fún ẹ tí ẹni tó bímọ mẹ́rin fún tí ò fún ẹ rí, kí nǹkan tó wá padà wá di kíkan? Ṣé ẹ̀ kí ń ronú ni? Ayọ̀ wo lọkùnrin kan fẹ́ fún ẹ tó dẹ̀ máa dé lọ́sàn gangan tó máa ní ọmọ, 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 tó jẹ́ pé ẹni tó bí mẹ́rin fún tí kò tí ì fún ẹ nírú ayọ̀ bẹ́ẹ̀ yẹn rí kó tó padà wá di kíkan? Ìdùnnú wo ni ẹni tó dé lọ́sàn gangan pé kó bí méjì fóun, tó yẹ pé ìdùnnú wo ló fẹ́ fún ẹ tí ẹni tó bí mẹ́rin fún tí ò tí ì fún ẹ rí kó tó padà wá di kíkan? Kálẹ̀ ẹni tí ò tí ì bímọ rí wà lóò tí ì bímọ mẹ́rin tó o ní lọ́wọ́, ìjẹ́ o lè gbọ́ tán? Irú eléyìí ń sìn, èmi ò pity ẹ̀, because ohun tí ojú ẹ̀ ń wá lójú ẹ̀ ń rí. Tí ọkùnrin kan bá gbé wá bá ẹ lẹ́yìn ọmọ mẹ́rin, tó wá dé ní ọ̀sán gangan, tó wá sọ wípé ọmọ, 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 wàá sọ fún pé kó dúró bẹ́ẹ̀. Tí ò bá lè dúró, kó máa bá tiẹ̀ lọ. Tí bá sọ nǹkan kan fún yín, ẹ̀yin obìnrin tí ẹ̀ bá ti gbọ́n ní orí ìkànnì yìí, ẹ̀ lè gbọ́n mọ́. Ọkùnrin kan kò gbúdọ̀ fìyà jẹ yín sẹ́ẹ̀. Ẹ gbúdọ̀, orí yóò kì í ṣe orí ìyà. Obìnrin kan kò gbúdọ̀ jìyà. Mo mọ̀ wípé nígbà míì ẹ máa bára yín níbi tí ò yẹ kẹ́ ti bára yín, bọ̀tẹ́ bá ṣe rí, téèyàn bá ti ní iṣẹ́ díẹ̀ ní ìyà tó kù tó máa jẹ. Nǹkan tó kù ni pé kò plan, kò plan. Mo sọ nǹkan kan fún yín, kò ń ṣe gbogbo ọkọ lèèyàn máa ń fẹ́ dalẹ̀. Ojú tó bá máa báyàn dalẹ̀ kò ní tàárọ̀ ṣe pin. Ọkọ tó bá ti fìtìná tiẹ̀, tó ti push ẹ débi wípé o ti kó jáde lẹ́ẹ̀kan, ilé yẹn ò ń ṣe ilé ẹ, o ò lè rí padà jókòó síbi ẹ. Ó sì torí ẹni tí ò bá da kò da ni. Ọkùnrin tí ò da ò da, kò sí nǹkan méjì bẹ́ẹ̀ lọ. Obìnrin tí ò bá da kò da. Mo sọ fún yín pé àwọn ọkùnrin kan ń ṣe àgbèrè ní ojú méjèèjì, ṣùgbọ́n ìyàwó ilé wọn ò ní smell ẹ̀. Àwọn ọkùnrin kan a máa bímọ síta, ṣùgbọ́n ìyàwó ilé wọn a máa tún máa fi wọ́n tọrọ pé táwọn bá wá sílé ayé padà, wọn làwọn tún fẹ́ fẹ́. Àwọn ọkùnrin kan, ìwọ nìkan dẹ̀ ló máa fẹ́, ó máa fìtìná tiẹ̀, ó máa fún ẹ pa ni, ó máa fún ẹ pa ni. Kò sí nǹkan tó lè ṣe tó lè rọ̀ ọ́ lọ́rùn. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ògo àwọn obìnrin míì àti success àwọn obìnrin míì, problem ló jẹ́ fún àwọn ọkùnrin. Ẹ rí i pé àwọn ọkùnrin tí èèyàn máa ń sábà ní problem pẹ̀lú, àwọn olòṣì, àwọn tálíkà, ọkùnrin tí wọn ò lówó lọ́wọ́ ni. Torí ọkùnrin tó lówó lọ́wọ́, tó ṣerú Ọ̀tẹ́dọ́lá àbírú Tinubu ló fẹ́ máa wò ó pé business wo nìyàwó òun ṣe? Ọkùnrin tó lówó lọ́wọ́, tó níláárí, Ó máa fẹ́ máa mú owó tiẹ̀, á tún máa fi sínú business ẹni. Kò ní máa wò ó pé ìyàwó mi ń ṣe jù mí lọ. Ọlọ́run kó má jẹ́ ká pàdé olórí burúkú ọkùnrin. Ọkùnrin tí ọwọ́ ẹ̀ ò tẹnu, tí aṣọ ẹ̀ ń pọ́n, àwọn náà máa ń fún obìnrin ní wàhálà jù. Ọkùnrin tí obìnrin bá bá jìyà jù láàárọ̀ ọjọ́ ẹ̀, òun ló máa ń fẹ́ obìnrin ní wàhálà jù. Òun ló ṣe dàbẹ́ ni pé ẹ rí àwọn obìnrin míì, wọ́n ti sọ pé tí ọkùnrin ò bá ní basic thing, àwọn ò ní fẹ́. Ọkùnrin tí obìnrin bá jìyà jù, tí ìṣẹ́ ti bá mulẹ̀ bí ẹ̀gbẹ́, àwọn náà ń fóbìnrin ní wàhálà jù. Ọkùnrin tí ó jẹ́ pé ó ní business méjì mẹ́ta tó ń calculate orí ẹ̀ pé òun máa jí lọ sí ibiṣẹ́ láàárọ̀ ọjọ́ kejì, òun máa jí lọ sí kinní kan, kò lè ráyè na obìnrin, kò lè ráyè na obìnrin, kò lè ráyè bóbìnrin ṣe tó tó ń tata, torí tó bá wọlé, irú àwọn nǹkan bẹ́yẹn, irú àwọn èèyàn bẹ́yẹn, nǹkan tó fi ń na obìnrin òun ni pé bóyá kọ́ má súnlé, bóyá wọ́n ní guest house tó máa sùn ta. Tó bá ti bẹ̀rẹ̀ wèrè ẹ, wọ́n á lọ sí guest house. Tára ẹ bá ti wálẹ̀, wọ́n á wálé. Tó bá tún ti bẹ̀rẹ̀, wọ́n tún ti lọ. Àwọn ọkùnrin tí wọ́n rí jájẹ, wọn ò kí ń sábà na obìnrin, wọn ò sábà fún obìnrin lẹ́mìí gbóná. The worst tán lè ṣe ni wípé wọ́n lè níyàwó mi, wọn ò dẹ̀ kí ń sábà fi ìkan kẹ́kan wọn. Àwọn ọkùnrin tó rí jájẹ, wọn ò kí ń sábà parọ́. Ẹ mọ̀ pé wọ́n ń ṣe, ẹ mọ̀ pé fẹ́ fẹ́ yàwó mi, wọ́n tẹ̀ ti lè sọ fún ẹ láti ilẹ̀, wọ́n á ti gbégbèsè ẹ̀, torí nígbà míì gan, ìwọ gan ò ní bá wọn lóníyàwó kan, wàá ti gba kám láti ilẹ̀, ṣùgbọ́n ìyà ò ní jẹ́. Ẹ lọ wò ó dáadáa, àwọn ọkùnrin tí ìṣẹ́ ti bá mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, àwọn náà na obìnrin. Àwọn náà máa rí obìnrin tó lo star àti gúdà wọn, nítorí pé star tí wọn gan ò wúlò fún wọn, gúdà wọn gan kò wúlò fún wọn. Nígbà tí star tí ẹ ò bá wúlò fún ẹ, tí gúdà ò wúlò fún ẹ, kí ló dé tóbìnrin mi ò lè bẹ́ẹ̀ lò? Àwọn tí ìṣẹ́ ti mú, àwọn náà máa ń rí obìnrin tó àwọn náà máa ń follow ìyàwó wọn pé wọ́n ń dóyàwó wọn. Gbogbo ọkùnrin tíyàwó wọn bá come across báyìí, gbogbo wọn ló ń dóyàwó wọn. Gbogbo ọkùnrin tíyàwó wọn bá rí, gbogbo wọn ló máa ń dóyàwó wọn. Àwọn ọkùnrin tí wọ́n rí jájẹ, ó lè má jẹ táṣẹ́rẹ́, ó lè má jẹ púpọ̀ bẹ̀, tí wọ́n rí jájẹ, tí wọn ò kí ń wọwọ́ obìnrin, tó jẹ́ àwọn ọkùnrin kan wà tí pé wọn ò lè bóbìnrin pín responsibility o. Tó bá dẹ̀ máa bá obìnrin pín responsibility, ó lójú responsibility tó máa bá obìnrin pín o. Kò ní jẹ́ responsibility tí obìnrin gan máa lè sọ níta pé èmi mò ń ṣe báyìí nílé. Ó yẹ pé tó bá sọ, àwọn èèyàn gan máa bú ẹni pé kí ló ń ṣe ẹ́, ìwọ ló ń ṣe kí ni, kí ló ń ṣe tójú òrírí. Àwọn ọkùnrin kan wà, wọn ò lè bá obìnrin pín irú àwọn obìnrin yẹn ò ní, ọkùnrin yẹn gan, obìnrin gan ò ní, kò ní wùwà tí ó máa fi misbehave, tó máa fi bí ọkọ nínú. Àwọn ọkùnrin tí wọn ò bá níṣẹ́, àwọn ni wọn kì í sá, àwọn náà máa ń na obìnrin tí wọn ò rí jájẹ, tó ti wà frustrated. Àwọn frustrated goat, àwọn náà na obìnrin, àwọn náà fìtìnà tí obìnrin, àwọn ni wọn kì í múnú obìnrin jùjù. Àwọn dẹ̀rẹ̀kẹ̀rẹ́ lobìnrin á máa fi orí ṣe fọrùn ṣe jù, wọn ò dẹ̀ kí mọ̀ fún. Kò sí reason, kò sí nǹkan méjì ni pé wọ́n fi pé in tó o ní, ìwọ kọ́ ló yẹ kó ní, àwọn ló yẹ káwọn ní. Kò ṣe pé àwọn ló yẹ káwọn ní torí pé inú wọn dùn o, wọ́n jowú ni o. Àwọn ló yẹ káwọn ní. Wọ́n ti wá gbàgbé wípé ìwọ, ìyá ẹ̀ kọ́ ló bí wọn o, bàbá ẹ̀ kọ́ ló bí wọn, wọ́n kò fẹ́ ni o. Wọn ò mọ ibi tí ìyá ẹ̀ ti lọ tọrọ ẹ̀ o, wọn ò mọ nǹkan tó forí ẹ̀ ṣe o. Gaslighter burúkú. Ẹ lọ wò ó, Ọlọ́run kó tọ́ wa nítọ́ ọ̀la. Tó bá ti fẹ́rù àwọn ọkùnrin bẹ́ẹ̀, iṣẹ́ ẹ, honestly, I'm telling you today, tó bá ti fẹ́ irú àwọn ọkùnrin yẹn, marriage yẹn ò pàpà lè bá ẹ dalẹ̀, àfi tó bá ready láti bànújẹ́ dalẹ̀. Tó bá ti rí pé o ti ṣe mistake fẹ́ irú àwọn ọkùnrin yẹn, máa plan exit ẹ lóòrèkóòrè. Anytime ló lè kúrò ńbẹ̀, torí pé o ò ní fẹ́ jókòó sírú ibẹ̀ yẹn di alẹ́. O ò ní fẹ́ jókòó sínú irú shade yẹn. Tó bá jókòó sínú ẹ̀ dalẹ̀, òun ló máa padà pa ẹ́. Ìrònú yẹn ló máa padà pẹ́. O ò lè rọ́mọ tọ́ gan. Ọmọ àlùbáríkà tó bá bí, o ò lè rí tọ́ dáadáa, torí o ò ní ní sanity ẹ intact. Mental health ẹ máa wà altered. O ò ní lè tọ́ ọmọ dáadáa. Ọmọ tó o tọ́ láti kékeré, nígbà tí orí ọkùnrin yẹn sì pé, ọmọ yẹn máa padà yaṣẹ́wó, àbí kó yan dìgbòlugi ni, àbí kó yan ọmọ olè. Tó bá ti force irú àwọn ọwọ́ àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, má ṣe wàhálà, bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ ẹ̀, kó máa plan exit ẹ̀. Ó sì lè, Ọlọ́run sì lè fún ẹ ní second chance. Ṣé mọ̀ pé mi ò ní purọ́ fún yín? Wàá sì ní second chance. Bẹ̀rẹ̀ sí ní máa plan exit ẹ. Tó bá ti fall ara ẹ sínú ọkùnrin bẹ́ẹ̀, marriage yẹn ò lè dalẹ̀. Mistake ni, àṣìwọ́ ọkọ ni, àṣìgbé ọmọ wọ́ọ̀dì ni, kò lè dalẹ̀, torí pé kò sí nǹkan tó o lè ṣe fún ọkùnrin yẹn tó máa appreciate ẹ. Kò sí.
Kàkà bẹ́ẹ̀, a máa wò ó, a máa feel entitled, a máa feel pé bóyá òun ní right láti gba nǹkan lọ́wọ́ ẹ̀. A máa feel pé o ti gbọ́ bí tọkùnrin ti sọ fún ẹ pé ṣé ó yẹ kí n ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀ ẹ́ kí n tó rówó gbà lọ́wọ́ ẹ̀ ní owó tí ò ṣiṣẹ́ sí ẹ lọ́wọ́. Òun ọkùnrin kó máa sọ fún obìnrin pé ṣé ó yẹ kí n ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀ ẹ́ kí n tó rówó gbà lọ́wọ́ ẹ̀ ni? Ẹ ti gbọ́rú ẹ̀ rí. Tó o bá ṣọ́ra, ohun bẹ́ẹ̀ á kọ̀ sí ẹ, ohun bẹ́ẹ̀ á kọ̀ sí ẹ lọ́wọ́ ọkùnrin, because a máa feel entitled, a máa feel pé nǹkan tó ní yẹn ẹjọ́ níní. Tó bá ti nírú ọkùnrin bẹ́ẹ̀, máa plan exit ẹ mọ́ ìrìn àjò ẹ lójoojúmọ́, ó máa pàpà kúrò nú ẹ̀ ni. Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ, ọkùnrin yẹn ò lè change. Àwọn ọkùnrin olóbùkún àti aṣọ wọn ò kí ń balẹ̀, wọn ò kí ń ní, àwọn náà máa ń nírú ìwà bẹ́ẹ̀. Ẹ lè rí ọkùnrin tó níṣẹ́ gidi lọ́wọ́. Iṣẹ́ gidi kò dìgbà tó bá ṣiṣẹ́ tó ń fún ẹ ní millions. Ní ọkùnrin tó ní iṣẹ́, tó dẹ̀ jẹ́ wípé ó ní tìjú, tó mọ ẹ̀tọ́ ẹ̀, ẹ lè rí kó bá obìnrin, ẹ lè rí kó ní time láti jókòó máa lu obìnrin. Ẹ lè rí kó máa sọ fóbìnrin wípé ẹ star mi ló lò, gúdà mi ló lò. Bẹ̀tì ìgbà tó jẹ́ wípé àwa obìnrin náà, àwa gangan, Ọlọ́run má ṣe orí wa lórí ìyà. Tó o bá ti kúrò nínú ilé ọkùnrin kan, ó tiẹ̀ sì jẹ́ kọ́kùnrin ṣe ẹ̀ṣẹ̀ rùn sí ẹ náà. Kọ́kọ́ wá okó, má wá ọkọ. Kọ́kọ́ gbájúmọ́, kọ́kọ́ tú ẹrù ẹ sílẹ̀, kó o tú dì, kó wo bí tó ti, kó wo àwọn mistakes tó ti ṣe, kó wo àwọn nǹkan tó ti ṣe tó fà ẹ́ sínú mess yẹn, kó wo rìn tó rìn, kó wá tú rẹ mú, kó tó sọ wípé òun wá ọkọ. Nígbà tó bá ti bí mẹ́rin, ọmọ wo ló tún fẹ́ bí? Ọmọ wo ló fẹ́ bí tó máa lè jẹ́ kó rójú ráyè tọ́ mẹ́rin tó ti bílẹ̀? If kò lọ bímọ fún millionaire, ó máa fẹ́ kó gbájúmọ́ ọmọ méjì ohun tó bí ni. Á dẹ̀ affect àwọn ọmọ mẹ́rin tó ti bí sílẹ̀. Ó máa affect àwọn ọmọ mẹ́rin tó ti bí sílẹ̀, because ó máa shift attention ẹ from àwọn ọmọ mẹ́rin yẹn sórí ọmọ méjì. Tó bá wá ṣọ́ra, wàá lose àwọn ọmọ mẹ́rin torí àwọn ọmọ méjì tó ṣe bí lọ́sàn gangan. Tó bá ṣe kúrò nílé ọkọ kan, ẹ jẹ́ kí ẹ sá eré wípé ọkọ tó filẹ̀ yẹn kó padà rí ẹ, kó ṣe báyìí, ah, wọ́n sọ̀rọ̀ jọ̀wọ̀jọ̀wọ̀ nù. Kó padà rí ẹ, kó ṣe báyìí, yéè, ọmọ ni mo tọnù yìí. Eré tó yẹ kẹ́ máa sá nìyẹn. Kò ṣe eré ẹ mo fẹ́ lọ fọkọ mi, èèyàn kan ní kó bí mi, ó ní kí n bímọ fún un. Ọmọ kí ló fẹ́ bí? Ṣó fẹ́ bí Jésù ni àbò fẹ́ bí Muhammed? Lẹ́yìn ọmọ mẹ́rin, obìnrin méjì, ọkùnrin méjì, kí ló tún fẹ́? Ṣé kẹta ọmọ wà ní? Ṣé o fẹ́ máa fi ìpamọ́ ọmọ lọ sí school ni? Àbódìgbà tójú bá fọ́, tó ti tó tí gbogbo ara ẹ ti ń padà síbi tó ti wá. Mi tiẹ̀ ní pé o lè pàpà má bímọ, but wàá tiẹ̀ sì tó àwọn tó wà lọ́wọ́ ẹ̀ náà dórí. Fear of the unknown ti bà yí ọ̀pọ̀lọpọ̀ obìnrin jẹ́. Fear wípé, ah, báwo ni mo ṣe fẹ́ ṣe bọ́ lọ kọ́ sílẹ̀ lẹ́ni. Ọkùnrin tó o bá ti fẹ́, tó ti push ẹ débi tó o kó jáde, tó fìtìná tiẹ̀ débi pé o dídì kó ẹrù ẹ o jáde, ó máa padà jáde nílé ẹ̀ ni. Torí èṣù ìwà onífoníwàlẹ̀. Tó bá ti tó stage yẹn, lọ máa dá owó, kó o lọ máa ṣiṣẹ́, kó máa plan exit ẹ, nítorí ìjọ́ tó bá máa dé, kó má lọ bá ẹ lójijì. Ó máa padà ṣẹlẹ̀, kì í ṣèpè. Torí pé àwọn ọkùnrin tó bá níláárí, wọ́n tọ́ mi sọ pé ọkùnrin ò kí ń hùwà tí ò da o. Mi ní wọn kì í hùwà tí ò da o. Tó bá wù wọ́n máa ń dẹ́lẹ̀. Àwọn ọkùnrin tó níláárí, wọn ò ní push ẹ débi tó máa kó jáde nílé wọn. Àwọn ọkùnrin kan wà bá ṣe ń sọ tí wọn ò gbọ́wọ́ sókè lu ìyàwó wọn rí, tẹ́ pé ìyàwó wọn ò lè kọ sílẹ̀ pé wọ́n lù wọ́n rí. Wọ́n wà bẹ́ẹ̀, wàláì. Àwọn ọkùnrin kan wà tí jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe ṣìnà wọn tó, ìyàwó wọn ò mú wọn báyìí rí. Wọ́n ń ṣe pẹ̀lú ìbẹ̀rù, pẹ̀lú regard fún ìyàwó wọn, wọn kò mú wọn báyìí rí. Àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀. Ta ló sọ pé ò lè ríru ọkùnrin yẹn? Ọkùnrin tó o bá ti fẹ́, tó o ti lè kó jáde nínú ilé ẹ̀ lẹ́ẹ̀kan, wàláì, tó o bá padà kó síbẹ̀, oṣù mẹ́ta mẹ́ta ni. The first 3 months tó kó padà wọlé, á hùwà dáadáa, ìwà onífoníwàlẹ̀. After 3 months, tó tún máa padà sínú ìwà ẹ̀ gan. So tó bá ti rí bẹ́ẹ̀, bẹ̀rẹ̀ sí ní máa plan exit ẹ, kó máa tọ́jú owó, kó máa ṣiṣẹ́, kó máa plan exit ẹ, torí ìgbà kan ló máa lọ tó ò ní lè padà wá mọ́. Ọkùnrin tó bá máa nífẹ̀ẹ́, tó bá níwà rẹ̀, ẹ ní jáde bí pé o máa kó jáde. Odidi ìlú ni mí o. Mo lè má lè open ẹnu mi kí n sọ̀rọ̀ bẹ̀tí bá sọ nǹkan fún yín, ẹ jọ̀ọ́, ẹ má wò mí, ọ̀rọ̀ ẹnu mi ni kẹ́ mú dání. Ẹ tẹ bá load ẹ, mo máa ń sọ nǹkan kan fún yín. Mo ní ẹ mọ̀ bóyá àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mò ń sọ, bóyá èmi gan ti go through ẹ̀, bóyá ọ̀nà àbáyọ tí mo lò ni mò ń sọ fún yín.
Mo ní ẹ mọ̀ bóyá bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ mọ̀ bóyá bẹ́ẹ̀ kọ́ bọ́. Mo fi Ọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà bí. Mi ń ṣe oní church, mi ń ṣe oní mosque o. Ọlọ́run Ọba Olódùmarè ni mo dìbò fún. Máa mú dání. Ọkùnrin tó bá ti lè mú èkì ẹ débi pé o kó jáde nínú ilé ẹ lẹ́ẹ̀kan, tí ò ti lè control ìwà ẹ débi pé ó push ẹ out lẹ́ẹ̀kan, ó máa marriage yẹn, ó máa padà lọ gbẹ̀yìn ni. Kọ́ parí ẹ̀ ẹ́ wàláì, bí bájá bá pé 20 ọdún láyé, ẹran ògún ni. Ọkùnrin tí ò bá ti lè fi ìwà ẹ̀ kó tọ́jú ìwà ẹ̀ débi wípé o ò ní lè jáde nínú ilé ẹ̀, kò sí bíjà yẹn ṣe lè tó, o ò ní kó jáde, kò ní sí pé kíní kan tó lè fi kó jáde báyìí, ó máa padà fi ọkùnrin yẹn lẹ̀. Ẹ lè dalẹ̀ Ọlọ́run, ẹ lè dalẹ̀, torí ìwà ò ní foníwà lẹ̀. Kódà kó kíwọ obìnrin padà lọ di áńgẹ́lì, that man will always find fault in you. O ò lè mọ́ ṣe lójú ẹ̀, ó máa find fault. Wá gbọ́, nígbà míì Ọlọ́run máa ń fẹ́ obìnrin, Ọlọ́run máa ń fẹ́ àwọn obìnrin kan tí ò kì í fẹ́ kán jìyà ọjọ́ alẹ́. Nǹkan kan ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí. Nígbà tí kinní yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, inú bí mi. Mo ní, "Why tó ṣe rí bẹ́ẹ̀? Why tó ṣe máa rí bẹ́ẹ̀? Irọ́ ni." Bọ́ fúnrara Olódùmarè ló minister sí mi wípé ẹni tí mò ń bínú sí yìí, tó bá rí ìwà dáadáa wù sí mi, ó ṣeé ṣe kó kàjọ mi kí lọ fall into trap tí mi dẹ̀ ní yọ bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n Ọlọ́run ò fún ní ìwà dáadáa láti wù débi pé á lè capture mi. Nígbà míì tọ́lọ́run bá fẹ́ràn ẹ̀, tí ò dẹ̀ fẹ́ kó bọ́ sọ́wọ́ tàbí kó bọ́ kó jìyà lẹ́, ọkọ tó o bá fẹ́ kò ní fún níwà gidi wù ní time tó yẹ kó wùwà gidi, torí time tó bá rí pé ó wùwà gidi yẹn, wàá fẹ́ fall in, wàá fẹ́ open up, wàá fẹ́ darálẹ̀. O ò dẹ̀ ní mọ̀ pé ìwà gidi yẹn sẹ́, ìwà oníwà ni. Ó sì máa gbé wẹ̀ jáde. Nígbà tó bá máa gbé jáde, wàá rí pé á ti late fún ẹ. Jọ, ìwọ obìnrin mi, mo mọ̀ pé kò easy, ṣùgbọ́n tó o bá ti rí àwọn traits kan tó ti ń bọ́ta wọlé, bọ́ta wọlé, tẹ́ pé ẹ máa jà lẹ́nìí, wàá kó jáde lẹ́nìí, tó bá yá, á tún bẹ̀bẹ̀, á lọ bá family, wàá tún kó wọlé, ó máa padà túká ni. Ṣe ni kó máa tọ́jú owó, kó máa ṣiṣẹ́, kó máa tọ́jú owó, kó dẹ̀ máa plan exit ẹ̀. Má dẹ̀ jẹ́ kí exit ẹ̀ kó pẹ́ títí di, torí pé ó máa papà lọ ni. Nígbà tó bá dẹ̀ máa papà lọ, line ojú ẹ ò ní jẹ́ kó rí ẹlòmíì tó lè ṣàánú fún ẹ mọ́. Ó máa papà lọ ní. Ọkùnrin tí ò ní wà ò ní wà. Kò, ọkùnrin tí ò ní wà ò ní wà. Ọkùnrin tí ò ní wà, wàá rí láàrin relationship ẹ̀ pẹ̀lú àwọn èèyàn, wàá rí relationship ẹ̀ pẹ̀lú àwọn àbúrò, wàá rí relationship pẹ̀lú àwọn ẹ̀gbọ́n, wàá rí relationship pẹ̀lú àwọn èèyàn àti ọ̀rọ̀ tó máa máa sọ. Nígbà míì dẹ̀kẹ̀rẹ́, tó bá jókòó sí inú ibì kan tó fi jẹ́ wípé o kò jókòó síbẹ̀, o ò balance, o ò wà settled, kò ní jẹ́ kí potential ẹ̀ kó yọ. O ò ní mọ̀, kékeré nínú nǹkan tí Ọlọ́run deposit sínú ẹ ló kàn máa jáde. But tó bá rí wípé tó take bold step, ìwọ gan wàá mọ̀ pé nǹkan tọ́lọ́run deposit sínú ìgbésí ayé ẹ ipò kọjá ọgbọ́n orí àti orí èèyàn. Ẹ máa mú dání bí mo ṣe sọ fún yín. Mo fi Ọlọ́run Ọba bẹ̀ yín. Ọkọ tó bá dáa kò ní jẹ́ kó kẹ́rù já, o ò ní kẹ́rù jáde nínú ilé ẹ̀ lẹ́ẹ̀kan. I'm telling you. Mo ní àwọn ẹ̀gbọ́n kan ní Àbújá. Àtìgbà tí wọ́n ti fẹ́ra wọn, àǹtí mi yẹn dúró gan kó tó marry, àmì kó tó bímọ. Kódà, I was 14 when she got married, but Ọlọ́run tètè dá mi lóhùn ṣáájú wọn lọ. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò ṣe wọ́n lágàn bẹ̀. Pẹ̀lú ẹ̀ náà, tí n bá lọ sí inú ilé wọn, orí mi máa ń wú ni pé, ah, tó bá níyàn mú ọkọ ẹ̀ wá, ilé mọ́kọ ẹ̀ wá látọ̀run ni. Tó bá ti bá ń serve oúnjẹ, bí ẹ̀gbọ́n mi yẹn ṣe like mi tó, ó máa ń dìdí pè mí pé kí wọ́n bá wọn lọlídé. Èyí tí mo lọ́lé, wọ́n dìdí wá látàbújá, wọn wá kí mi. Mo máa gbé oúnjẹ tí bá fẹ́ serve ọkọ wọn ní àfi kìdí lágbájálẹ̀. Àwọn náà máa serve oúnjẹ ọkọ wọn. Mi ò rí pẹ̀lú bó ṣe pẹ́ tó kọ́ tó bímọ, mi ò gbọ́ pé wọ́n jà, wọ́n kó jáde rí. Ọkùnrin tó bá ti lè wà careless débi wípé ó jà, ó kó jáde, ó máa padà kó kúrò nílé ẹ̀ ni, torí kò níwà tó lè fi keep obìnrin. Kò ń ṣe gbogbo ọkùnrin ló wọ̀ láti fẹ́ yàwó. Àwọn míì kò dáa pé kí wọ́n kò date obìnrin, wọn ò lè handle obìnrin. Ó máa padà kó jáde nílé ẹ̀ ni. Á dẹ̀ ti late fún ẹ.
So tó bá ti rí pé ọkùnrin ti push ẹ dé, obìnrin ò dẹ̀ kí fẹ́ dédé kó jáde. Tí ọkùnrin bá fi lè push obìnrin débi pé ó kó jáde, ah, kíní yẹn ti mú obìnrin yẹn débẹ̀ yẹn. Sórí tó bá ti lè mú ẹ débi tó ti lọ jáde lẹ́ẹ̀kan, kí family gbé ẹ padà, kí everybody gbé ẹ padà, jọ nítorí Ọlọ́run, tó bá ń kó jáde lẹ́ẹ̀mẹ́wàá, wọ́n máa bẹ̀ ẹ́ padà ni. Plan ẹni kó wá máa wá bó ṣe máa kó jáde lọ síbi tí ojú ọlọ́mọ òtó, tí wọn ò ní rí ẹ̀bẹ̀. O ò ní láti bẹ́ anybody sọ tí wọn ò ní rí ẹ̀bẹ̀. Ọkùnrin tó bá da, mo mọ̀ pé àwọn ọkùnrin mi máa ní ó da lérú torí ẹ fẹ́ kí ó bùn lójú àwọn obìnrin. Mo sọ fún yín pé èmi odidi ìwé ni mí, odidi ìlú kan ni mí, bọ̀ lẹ́ni obìnrin méje àtàbọ̀ ni mí. Mo ń sọ tòótọ́ fún yín. Ọkùnrin tó bá ti lè kó jáde nínú ilé ẹ̀ lẹ́ẹ̀kan, ó máa padà kó jáde nínú ẹ̀ pátápátá ni. Kó má dẹ̀ lọ late. Mo ń ṣí yín létí sìn. Ẹ máa ẹ tó bá ti rí pé ọkùnrin ní attitude tó fi mú ẹ kúrò lẹ́ẹ̀kan, bẹ̀rẹ̀ sí ní máa tọ́jú owó, máa wá iṣẹ́ kún iṣẹ́ ẹ, má plan exit ẹ sí tòsí ẹ. Àwọn tó bá ní káàkiri abroad, bẹ̀rẹ̀ sí ní máa contact wọn, má lose contact wọn. Má plan exit ẹ sí tòsí ẹ. Má plan kí ni exit ẹ nínú ilé ẹ sí tòsí ẹ. Ọkùnrin tí ó bá refuse láti tọ́jú ilé ẹ, láti make ilé ẹ intact débi pé obìnrin ò ní kó jáde, I am telling you, kò ń ṣe ọkùnrin. Ó máa padà sunkún nínú ilé ẹ ni. Ó máa padà sunkún nínú ilé ẹ ni. Ẹ má gbọ́ mi, ẹ má like mi, ẹ má fẹ́ràn mi, ṣùgbọ́n ẹ fẹ́ràn nǹkan tí mò ń sọ fún yín. Mo lè má lè open, tó bá yá mo sì máa open up, but mo lè má lè open up fún yín bóyá for àwọn reasons kan. But mo sọ fún ẹ wípé ọkùnrin tó o bá ti kó kúrò nínú ilé ẹ lẹ́ǹkan, tí wàá ẹ ti push ẹ jáde lẹ́ǹkan, bẹ̀rẹ̀ sí ní máa plan exit ẹ, ó máa pàpà lọ ni, torí kò sí nǹkan tó lè ṣe fún àwọn ọkùnrin tó ẹ dẹ̀ ń bá jìyà. Mi ní kó má bọ́kùnrin jìyà, bọ̀ mọ́rú ìyà tó máa bọ́kùnrin jẹ, torí ọkùnrin tí obìnrin bá jìyà jù, àwọn náà máa ń padà mess up jù. Àwọn ló máa mú nínú ìyà jù, àwọn ni wọn ò ní appreciate ẹ jù, àwọn náà máa padà fojú ẹ ráre jù. Èyí tó o bá fẹ́ tó jẹ́ wípé ẹjọ́ bẹ̀rẹ̀ no, ó ní díẹ̀, wọ́n náà ní díẹ̀, wọ́n ó dàbí pé àwọn yẹn máa appreciate obìnrin gan. Then àwọn yẹn náà wọ́n máa ń ní vision, wọ́n mọ ibi tó ń lọ, wọ́n mọ ibi tí ìwọ náà ti mọ ibi tó ń lọ ẹjọ́. Ṣùgbọ́n sórí tó bá jẹ́ pé ìwọ ló lọ mú jáde nínú ẹrọ̀fọ̀, tó jẹ́ pé ò bá ní nothing ráúráú, ó máa padà jẹ̀bi bọ̀, ó máa padà jìyà, ó máa pa no bó bá tiẹ̀ jìyà kókó ní appreciate ẹ, ó máa feel wípé bóyá o ti lélẹ̀ àbí òrókùnrin ló ṣe, because òun náà máa wo rẹ̀, ó máa evaluate rẹ̀, ó máa assess rẹ̀ pé kí lọmọ yìí rí lára mi, kí ló rí lára mi? At the end of the day, ó máa feel pé bóyá o rò bóyá o ò lè rí bí lọ ni. Mi ní kó má bọ ọkùnrin jìyà o, bọ̀ mọrú ìyà tó máa bá ọkùnrin jẹ, mọrú ìyà. Àwọn ìyà kan wà tó jẹ́ pé kò make sense. Tó bá ń sọ gan, ẹlẹ́dàá ẹ̀gan á máa bínú pé òun sọ pé ó bọ́kùnrin jẹrú ìyà báyìí. Mọ irú ìyà tó máa bọ́kùnrin jẹ. Kò ṣe ìyà bíi pé kò lọ kò kọ̀ lọ start, ìwọ ọmọ onílé, ọmọ lọ́nà tó wà educated, kò kọ̀ lọ start anyhow, kò lọ start níbi. Mi ní pé dandan ní kẹ́ ní flat, mi ní dandan ní kẹ́ ní odidi ilé. Ó lè jẹ́ room and a parlour gan kó make sense, ó kéré jù two bedroom fún ẹni tẹ́ bá ṣe bẹ̀rẹ̀ tẹ́pẹ́jọ máa fowó bọ̀ pé kó lọ bá ọkùnrin kan start rubbishly débi pé shirt ọkùnrin yẹn gan ló máa wọ̀ sọ́rùn àṣàṣọ tó ò ní nǹkan kan, màmá yín ló máa gbé ẹ̀yin méjèèjì. Kò make sense. Truth yóò bitter. Ẹ̀yin ọkùnrin, ẹ má bínú, kò ṣe gbogbo yín o. Èyí tó ní tìjú nínú yín, èyí tó rí jájẹ nínú yín, kò ṣe jíjájẹ pé owó ńlá o. Wọn kì í sábà máa treat obìnrin ní àwọn tó bá mọ nǹkan tí wọ́n ń ṣe. Wọn sábà máa treat obìnrin láwọn tó bá níṣẹ́ lọ́wọ́ wọn ní tàìpọ̀ obìnrin wọ́n ń dóbìnrin. Àwọn ọkùnrin tí wọ́n ò lówó, àwọn oníṣẹ́ẹ̀tì jíjá lọ́rùn, àwọn ọkùnrin ọ̀lẹ, àwọn ọkùnrin tí wọn ò bá gbà mú bẹ́gbẹ́ mu, àwọn ló máa ń rò pé wọ́n ń dó ìyàwó wọn. Wá gbọ́, ọkùnrin tó bá dẹ̀ ti ń rù ẹ̀. Èmi Àdúkẹ́ Àdé, you are saying for the first time Yinka is talking sense. You are not serious. Ọkùnrin tó bá ti ń wù ẹ́ pé ọkùnrin ń dó ẹ, ọkùnrin ń dó ẹ, ọkùnrin ń dó ẹ, àti ṣe rere ẹ nírú inú ilé ọkùnrin yẹn, wàá múra gan o. Ọlọ́run, wàá múra gan. Ọkùnrin tó bá ti di pé gbogbo ọkùnrin tó bá ti wà lẹ́gbẹ̀ẹ́ ló ń dó ẹ, àti ṣe rere ẹ ní inú ilé ọkùnrin yẹn, wàá múra gan o. Bó o bá pàpà ṣe rere, tó o bá ṣọ́ra, Ọkùnrin yẹn ó máa fìtìná tiẹ̀ débi pé ìsídà kó pa ẹ́ àbí kó ní blood pressure tó máa pa ẹ́. Tí ọkùnrin bá ti ní lọ́kàn wípé wọ́n ń dú ẹ, wọ́n ń dú ẹ, gbogbo àwọn tó bá wà lára ẹ ló ń dú ẹ, àti ṣe rere ẹ nínú ilé ọkùnrin yẹn, ó ga o. Wá gbọ́, tó bá ti rí ọkùnrin tó ti ń fún ẹ ní wàhálà débi wípé ó ti ń affect àwọn ọmọ ẹ, máa plan exit ẹ. Èmi ò ní ọ̀dọ̀ tèmi, mi ò sọ pé marriage pa mí ń kú. Obìnrin tó máa máa bẹ̀rù láti kúrò nínú marriage tó bá wà by abusive marriage lóbìnrin tí ò bá níṣẹ́ lọ́wọ́ àbí tó bá ní planning, you understand? Tó bá plan life ẹ, tó bá plan life ẹ, mental abuse gan, wàá kúrò nínú ẹ tí wọn ò tí ì fọwọ́ kàn ẹ. Even physical, verbal abuse tí ò tí ì lù ẹ rárá, wàá máa plan exit ẹ. Ẹ wo, ẹ̀yin obìnrin, ẹ ní ríyà. As long as the platform mi bá wà concern, ìwọ obìnrin free láti bá mi sọ̀rọ̀. Má jẹ́ kéèyàn kankan tàn ẹ́ pé ilé ọkọ ọmọ lọmọ ń kú sí. Òótọ́ ni mò ń sọ fún ẹ. Ẹ ń rí Yínká lẹ́nu iṣẹ́ rí Yínká yóò wà loaded gan-an. Odidi ìwé kan ni mí o, odidi ìlú kan ni mí o, mò ń sọ fún yín o. Odidi ìwé, odidi ìlú kan ni mí o. Odidi ìlú, odidi ìwé kan ni mí. Tí bá dẹ̀ ń sọ̀rọ̀ fún yín, ẹ máa gbọ́ ọ̀rọ̀ mi, ẹ má like mi, but ọ̀rọ̀ mi ẹ mú dání dáadáa. Ṣé mo pé ńgbà táwa yìí ń dàgbà, àwọn òréyàn ṣí wa létí báyìí, àwọn òdẹ̀rẹ́yàn sọ. So tó bá di lọ́la, máa ṣe show tó yẹ pé alábàárẹ̀yàn tó fẹ́ pè wọlé sìn, ẹ lè pè wọlé. Ẹ Ọmọlọ́lá Àpèkẹ́ Ọlá, you don't have to cry. Ẹ lè pè wọlé tẹ bá fẹ́ pè wọlé, but kẹ́ tó pè wọlé, ẹ má gbàgbé ilẹ̀ Danabit. Ilẹ̀ yẹn máa kúrò lórí promo by next week ní Queen's Estate wọn. Wọ́n ń ta commercial ní 3.5, wọ́n dẹ̀ ń ta residential ní 2 million. O lè sanwó díẹ̀díẹ̀ fún mi. Gbogbo àwọn owó tẹ̀ ń send sẹ́kọ̀ọ́ tẹ́ fi ń sọ fún yàn yẹn, ẹ̀yin náà fi de nǹkan mọ́lẹ̀ fúnra yín, ẹ fi de nǹkan mọ́lẹ̀ fúnra yín. Tẹ́ bá rà nísìn, ẹ lè ta later. Àìmọye ilẹ̀ tèmi ti rà jẹ́ pé mo ti padà tà díẹ̀díẹ̀ nínú ẹ̀. Tẹ́ bá dẹ̀ máa fi tà á ti appreciate. Ẹ má lọ kó owó yẹn pé ilẹ̀ yìí ṣe dẹ̀ mọ̀ pé ẹ lè ra ìwé, ẹ lè ralẹ̀ lọ́wọ́ mi kẹ́ wá kábàámọ̀. Kò possible. Ẹ bá filẹ̀ 15 years, ó wà ń bẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ pè mí sórí +44 7404851234. Ìwọ tó bá ní nǹkan kan tó fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí, o lè pè mí. Ẹ̀yin obìnrin tó bá ti kúrò nínú ilé ọkọ kan. You see, a lady donated her kidney, later he carried another woman and he tell her to move on, while the other useless girl tell her she is a fool. Of course she is a fool. Ẹni tẹ́mi lè donate kidney fún bí mo ṣe wà ẹ̀, Ọlọ́run má jẹ́ rí dààmú lórí ọmọ, àbí ọkùnrin tí mo bá mọ̀ pé ó dúró tì mí dáadáa. Ẹ jẹ́ kí n sọ fún yín, kò ṣe gbogbo ẹni téèyàn bá bímọ fún ló ń dúró tì yàn o. Àwọn míì, ẹ máa bímọ fún wọn, wọ́n máa rò bóyá àwọn lè subdue yín, wọ́n máa rò bóyá àwọn lè dáwọ́ dé yín lórí. Bọ̀ nígbà tó bá rí wípé ìràwọ̀ àti grace àti anointing tẹ carry kò ń ṣe anointing tó lè fọwọ́ bò, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe níwájú ọkùnrin bẹ́ẹ̀ yẹn o, ó máa fìtìná tì ẹni o. Kò sí nǹkan tó lè ṣe. Á lóun proud, á lóun wà arrogant, á ní òòdà. Kò sí bó ṣe lè mọ̀ wá wù tó, ó máa ní òòdà ni. Kì í ṣe gbogbo àwọn obìnrin tó lówó lọ́wọ́ náà ni òòdà. Kì í ṣe gbogbo wọn ní wọ́n ń wu ìwà pé wọ́n ní ìgbéraga. Assumption ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni. Ìwà tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí ó ní lọ́wọ́ lẹ́ni, ìwà tó máa wù nígbà tí ò ní lọ́wọ́ náà ló ń wù. Ṣùgbọ́n torí ọkùnrin tó bá ti Ọlọ́run bá ti dá ní oní ìlara, kò sí nǹkan tó lè ṣe. Bó o bá gbé gan, a máa every time ló máa nítorí olówó lọ́wọ́ ni, torí olówó lọ́wọ́ ni, nítorí oníjù mi lọ ni, torí oníjù mi lọ ni. Irọ́ dẹ̀ ni. Ìwà yẹn náà lobìnrin yẹn máa wù bí ò bá ní. Ṣùgbọ́n torí pé òun ti ń wò pé ìwọ kọ́ ló yẹ kó wà ní position tó wà, òun ló yẹ kó wà ń bẹ̀, wọ́n á ti gbàgbé pé Ọlọ́run ò pín dọ́gba. Wọ́n á ti gbàgbé pé kò ń ṣe ìyá kan náà ló jọ bí yín. Wọ́n á ti gbà pé kò ọmọ ibi tí wọ́n gbé oyún ti yín lọ. Wò ó, ẹni ọkùnrin tí o bá ti ní ṣe rere, tó ti rí pé ìlara wọ̀, kò kí ń ṣe bùjókòó ẹ̀. Má jẹ́ kéèyàn kankan tó ẹ̀, má waste time ara ẹ̀. Àwọn ọkùnrin tó lálùbáríkà, wọ́n tún máa encourage ìyàwó wọn. Wọ́n á tún mú owó, wọ́n á tún fi sínú business ìyàwó wọn, wọ́n á tún encourage ìyàwó wọn, wọ́n á tún push ìyàwó wọn. Mo rẹ́ni tí mo ra nǹkan lọ́wọ́ ẹ̀, ọ̀yàwó ẹ̀ tó dẹ̀ dídì ń pè mí pé mo òun dúpẹ́, tó ṣe message sí mi pé mo patronize ìyàwó òun. Mo rí rí.
Tá a tún máa dúpẹ́ lọ́wọ́ mi, tínú a máa dùn. Àwọn ọkùnrin alálùbáríkà máa ń fi owó sínú business ìyàwó wọn, wọ́n máa ń encourage ìyàwó wọn. Even ẹni tó bá ń ṣerú nǹkan tí mo ṣe yìí, á máa tẹ̀lé ìyàwó ẹ̀ káàkiri ni. Bẹ́ẹ̀ tó bá ti rí ọkùnrin tó jẹ́ wípé o ti proud jù, ẹ ò ṣe kíní kan, o ò lè ṣe kíní kan, kò kí ń ṣe bùjókòó ẹ̀. Èèyàn lè ṣi ẹsẹ̀ gbé, èèyàn lè ṣe mistake. Kò ń ṣe bùjókòó ẹ̀. Ibùjókòó ẹ̀ ò ní ní ẹ lára. Ibùjókòó ẹ̀, wọ́n ní ìfẹ́ kì í jowú, ìfẹ́ kì í ṣe ìlara. Ibi tó bá jẹ́ ìfẹ́ àti ibùjókòó ẹ̀, kò ní lára, kò ní lára, kò ní lára. Tó bá ti fẹ́ ọkùnrin tó ti ń lara, tó ti ń sọ pé, "Ah, ẹ o ti proud jù, ẹ torí o ti lówó lọ́wọ́, torí o ti ṣe kíní kan, torí o ti ṣe kíní kan," irọ́ ló bá dé. Kò ń ṣe ibùjókòó ẹ̀. Má tanra ẹ̀. Ilé ọkọ ọmọ ẹni ní ọkọ ń gbé lóòótọ́, kò bọ̀ kò ń ṣe pa mí ikú ọkọ, kò ń ṣe ọkọ tó máa yọ ní ayé lẹ́mí èèyàn. Tó o bá kú, wọ́n á wò ó. Burial ground kan wà ní ibí báyìí, wọ́n ní cafe ń bẹ̀ tó ti ń mu coffee. Tó bá kú, wọ́n á tún ọkùnrin yẹn á dóbò míì. Má jẹ́ kọkùnrin kan bá yí ẹ, jẹ́ kọkùnrin kan pa ẹ́. Àwọn ọkùnrin tó dá sì wà láwọn ọkùnrin alálùbáríkà. Kódà wo, o lè jẹ́ ìyàwó àkọ́kọ́ nílé ọkùnrin kan, kó dẹ̀ jẹ́ ìyàwó number 4 níbòmíì, kó dẹ̀ nífọ̀kànbalẹ̀ jùgbà tó jẹ́ number 1 lọ. Àwọn ọkùnrin kan wà tó náà fún ní ẹ̀mí ọgbọ́n àti ẹ̀mí òye àti rìnrìn àjò ìgbéyàwó. Kì í ṣe gbogbo ẹni tó pèrè lọ́kùnrin ló jẹ́ ọkùnrin.
Hello.
Hello, yes. Okó kọ́ lèèyàn fi ń jẹ́ ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, okó náà fi ń jẹ́ ọkùnrin. Má jẹ́ káyé ẹ bàjẹ́ nítorí ọ̀rọ̀ ilé ọkọ ọmọ ẹni lọkọ ọmọ ẹni gbé. Má fi ọkọ ìrẹ́lẹ̀, má ṣe kinní kan. Ẹlòmíì á dẹ̀ waste time, á dẹ̀ waste ìgbésí ayé ẹ lórí ọkùnrin tí ò make sense. Àgbàgbọ́ wọn wá fi ọ̀rọ̀ kan kí yín mọ́lẹ̀ pé tí ò bá ní jóun, kò ní jóun. Tọ́lọ́run ò bá sọ pé kinní kan, ó lè jẹ́ pé wọ́n gangan àìgbọràn ló mú ẹ lọ fẹ́rù onítọ̀hún, àìní sùúrù tó. Irú èmi ń sìn gbà tí mo máa rí, mo wo ọmọ school mi kan tájọ lọ sí primary school, tájọ lọ sí secondary school, tó dẹ̀ jẹ́ pé màmá ẹ̀ ó mú mi bí ọmọ, so mo máa ń ṣe lọ́dọ̀ wọn dáadáa. Mo wá rí i pé ó ti ń lọ lé ọkọ. Èmi náà wá ní àmú màá ti dàgbà, èmi náà láti lọ pé at that time I was maybe 28, 29, pé àmú láti lọ, mo ti ń dàgbà. Èmi fi mo ṣe pé ó ti ń lọ, ó ti kúrò lé, jẹ́ kémi náà kúrò lé ni. Àmú ti ń dàgbà. Má jẹ́ kí èmi mo sọ tèmi fún ẹ sìn. Má jẹ́ kí tiẹ̀ rí bíi tèmi. Má jẹ́ kéèyàn kọ́kọ́ push ẹ. Má jẹ́ kéèyàn kan sọ pé ọ̀rẹ́ ẹ̀ kan sọ pé ó ti ń lọ lé ọkọ, èmi náà fẹ́ lọ, kó má bàa kábàámọ̀. Má dẹ̀ jẹ́ kán fẹnu sọ pé ilé ọkọ ọmọ ẹni lọkọ ọmọ ẹni gbé. Ilé ọkọ ọmọ ẹni tó bá níláárí, kì í ṣe níláárí ti owó. Ilé ọkọ ọmọ ẹni tó bá mọyì obìnrin, ilé ọkọ ọmọ ẹni tó bá fún ẹ ní right attitude lèèyàn ń gbé. Ilé ọkọ ọmọ ẹni tó bá fẹ́ pa ẹgbẹ̀mí ẹ, jápa ni, jápa.
Hello.
Hello.
Hello. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, mo ní kí n béèrè pé ní time wo lẹ máa ń ṣe àwọn máa.
Tó ti yé yín, ilé ọkọ ọmọ ẹni tó bá fẹ́ gbé ẹ lọ́kọ̀ gbóná, jápa. Tó o bá mọ how to go about it, tó dẹ̀ ní genuine case, tó ní genuine case tó fi fẹ́ gbẹ̀mí ẹ, call me, pè mí. Ó ti tó gẹ́. You cannot, you are marriage, you are supposed to be in a marriage tó máa tó inú ẹ máa dùn. Marriage tó bá ti jẹ́ pé òun ní ìkorò àbí òun sunkún ní abẹ́lẹ̀, iye òun ṣe marriage mọ́, ìyà ni. Ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ máa tọ̀ yín pé ilé ọkọ ẹmọ ẹni, ilé ọkọ ọmọ ẹni. Ilé ọkọ tó o bá wà tó bá ti ń sunkún lábẹ́lẹ̀, tó ti ń sun ẹkún wẹ̀ tí pillow, tí o ti ń rí ìbànújẹ́, tó o ti yọ̀, tí àwọn ẹgbẹ́ ń jáde, tó o dẹ̀ mọ̀ fúnra rẹ̀ pé ìjáde àti ẹ̀rín tí mò ń rí pẹ̀lú ọkùnrin yìí níta, irọ́ ló bá dé o, inú ìbànújẹ́ ni mo wà o. It's not marriage. O yàtọ̀ sí single parent, o yàtọ̀ sí lémoṣú. Kúkú kúkú gbé sórí káwọn èèyàn mọ̀. Ẹ má tọra yín. Àwọn status kan wà tó máa wà láyé ẹ, Jẹ́ wípé tó bá tiẹ̀ lọ́kọ, ṣùgbọ́n tó lálàáfíà, tó dẹ̀ ní progress, wọn bí pọ̀ ní yálà yẹ anybody rẹ láti náwó pò lọ́kọ, torí wọ́n gan wàá dúró ńlẹ̀. Ṣé mọ̀ bóyá mo lọ́kọ? Ṣé mọ̀ bóyá mi ò ní? Bọ́ wọn bí obìnrin náà re tó máa sọ fún mi pé bo mo fẹ́ gbà. Kí ló fẹ́ ní tó fẹ́ fi sọ fún mi pé bo mo fẹ́ gbà? Even ọkùnrin ò lè ní bo mo fẹ́ gbà. Kí ló fẹ́ wọ̀? Kí nìkan tó fẹ́ wọ̀? Kí ló fẹ́ lò? Owó wo ló fẹ́ ná tó fi jẹ́ pé ní bàtà ṣẹ́rẹ̀ tèmi tí mi ò lè ná tó máa níbo mo fẹ́ gbà? Ẹ̀ẹ́dẹ̀ lè establish bóyá mo lọ́kọ àbí mi ò lọ́kọ. So marriage tó bá ti wà, tó bá ti fún ẹ ní ìbànújẹ́, má jẹ́ kéèyàn kankan tàn ẹ́, má jẹ́ kéèyàn kankan tàn ẹ́. Ẹni tó bá dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ bíbí ò ní jẹ́ priority ẹ̀. Kò ní máa pariwo pé wá bímọ fún mi, wá bímọ fún mi, wá bímọ fún mi, wá bímọ fún mi, wá bímọ fún mi. Tó bá máa ṣẹlẹ̀ láàrin yóò máa ṣẹlẹ̀ ni. Kò ní máa lu agogo ẹ̀, mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ. Kò ní máa lu agogo ẹ̀. Kò ní máa lu agogo ẹ̀. Ẹ má wá disturb mi. Ẹni tó bá fẹ́ pè mí, kó kọ́kọ́ send voice note. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí n listen sí. Most of the time mo máa ń pè yín padà. Ẹ má dẹ̀ gbàgbé pé voice note, mo máa ń béèrè lọ́wọ́ yín pé ṣé kí n play ẹ̀. So kò ń ṣe pé bí ẹ kàn máa send ẹ̀, máa dẹ̀ wá play ẹ̀. Ẹni tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, kó kọ́kọ́ pè mí, kó kọ́kọ́ send voice note. Hello? Yeah? Ó wà live o.
Ṣé ń ṣe lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni. Tó ti yẹ yín, kó kọ́kọ́ pè mí ná. You feel like hugging me? Ó tọ́ ni mo sọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, don't, ẹ má jẹ́ kọ́kùnrin kan kó dẹ́mi yín légbodò nígbà tán ní labour mi yẹn kú. Apparently ọkọ ẹ̀ ò mọ̀ pé ó ti yọ orúkọ ẹ̀ àtorúkọ first daughter àti ọkọ wọn wá rí báyìí. Wọn ò tọ́jú wọn, according to nǹkan tí mo gbọ́ o, allege ni o. Wọn ò wá mọ̀ bí ẹni pé kán ti máa expect pé yàn máa kú. Wọn ò mọ̀ pé ó ti yọ, pé ìyàwó ti yọ orúkọ àkọ́bí ọmọ obìnrin àti ọkọ kúrò as first next of kin. Orúkọ ọmọ ẹ̀ ọkùnrin nìkan tó tọ́jú ẹ̀ nìkan ló wà ń bẹ̀. Wọn ò mọ̀ yẹn. Wọn náà fojú obìnrin yẹn ráre tó fi kú ni. Ọkọ ti lọ ní another home síbì kan. Mo yẹ sọ fún yín pé tó o bá look after ara ẹ, ta ló sọ fún yín pé you have to be married for you láti jẹ́ nǹkan kan láyé àbí láti ṣe nǹkan kan láyé? Who cares bóyá èèyàn kan marry? Tó bá rí mi níta tí bá múra tán, wà wá sọ fún mi pé mi ò wí pé kó lọ́kọ àbí kò lọ́kọ. Wọ́gán tó wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀ gan, ò lè nǹkan tí máa wọ̀ gan, ò lè má lè wọ̀ ọ́, ò lè má lè wọ̀. Ẹ gbàgbé ń pa àwọn nǹkan pé àmúra yamayama wa bí ò lè má lè wọ̀ ọ́. N tí máa jẹ, n tí máa lò, ò lè má lè lò ó. But ẹ láti ṣiṣẹ́, ẹ láti ṣiṣẹ́. Ẹ dẹ̀ yọ kúrò nínú ọpọlọ yín pé you have to be married láti achieve. Ẹ yọ kúrò nínú ọpọlọ yín pé you have to be in that man's house even when you are dying. Hello?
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 No, Sister.
Ma?
Mi ò fẹ́ dárúkọ mi, but
Ẹ ní láti, ẹ má dárúkọ yín, a ní ìdórúkọ yín mà.
I'm just ringing láti, I've been listening to your program and there's a lot of ọgbọ́n téèyàn máa kọ́ ń bẹ̀. I'm not Nigerian, but I'm married to a Nigerian. Live in the UK. Ní ọmọ mẹ́rin fún bọ̀bọ̀ yìí. Four of àkọ́bí mi ọkùnrin, obìnrin and twins. Wọ́n twins yẹn ti pé age ń pè. Now the problem is, ó ti lù mí like twice nísìnyí.
Ó máa lù yín lọ ni.
Pé UK.
Ó máa lù yín lọ ni.
Ó dẹ̀ mọ̀ pé UK yìí wọn kì í gba, oh, they don't tolerate obìnrin kọkùnrin máa lu obìnrin. And mi ò gba DBS ẹ̀jẹ̀, mi ò fẹ́ ní criminal record. My issue is, kò lè Mother's Day tó kọjá ní March 19th, ó lù mí. And because máa ń bú mi, á ní wokùn ẹ bó ṣe ń wọlé kíní kan, body shaming me all the time. Mi ò dẹ̀, I can't tolerating that. Mo pé gbogbo àwọn ọmọ mi CS ni mo fi bí wọn. Can't expect pé ikùn mi ó máa flat.
Bẹ́ẹ̀ni.
Wàá máa bú mi, afárá bú mi. Understand? And it made me lose my self confidence.
Esteem, yeah, I know.
Self esteem. Mi ò lè jáde.
Òun gbọ́n ò ní bá mi jáde, màá máa bá àwọn ọmọ mi kiri bíi single mother.
Ìyá mi, màá bá yín sọ̀rọ̀ after the show. Ẹ brazen up, ẹ lè jáde. Kí ni màá bá yín sọ̀rọ̀, màá kọ̀rọ̀ sí yín lórí ẹ mi ní kẹ́ jáde lọ bọ́kùnrin. Ẹ̀yin ọkọ kò gbúdọ̀ gba self esteem lọ́wọ́ yín.
Máa gbọ́, he went into my phone, àjọ máa mọ sínú ilé and all that. But one day ó fún mi lọ́tí, ó ṣàjẹ́ ń sùn. I was watching your program, mo sùn lọ. Went into my phone, he found somebody else mo ń like me, ó send messages pé òun like me, kíní kan. Mo dẹ̀ sọ fún mo ní torí ti ẹnì because ó báwo mo ṣe máa bímọ fún ẹ, wàá máa bú mi, ó dẹ̀ sanwó orí mi.
Ọmọ mẹ́rin tán.
Máa bú mi. Ọmọ mẹ́rin ni mo bí fún ní UK. Ìjọ Mother's Day, gbogbo ẹrù ẹ̀ ni mo dà síta. Sọ fún mo ní I've had enough. O lè máa bú mi báyìí. Ah, mi ò jìyà pẹ̀lú àwọn ọmọ mi náà. Ìjọba ń tọ́jú mi. And why would I continue to tolerate a man kó máa máa bú mi báyìí, kó máa máa kó máa lù mí? And then ó mọ̀ pé mi ò ní fẹ́ kí ìjọba for him.
That Lulu is a no no for me. Èmi tí bá gbọ́ pé ọkùnrin na obìnrin, provided ẹ mọ̀ pé ńgbà míì àwọn obìnrin náà wọ́n máa ń push ọkùnrin, wọ́n máa ń push things jù, but wípé bóyá that Lulu is a no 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 for me.
Mi ò tẹ̀ ń fún wàhálà. Mi ò tẹ̀ ń fún wàhálà. The other day ó wọlé, ó ní lipstick and powder stain lára, ó ní òun lọ clubbing, ó ti yó nígbà tó wọlé. Mo fi hàn, mo ní wo lipstick, both shoulders, wọ white T-shirt. Mo ní wo lipstick wo. Mo fi rẹ́rìn-ín pé, ah, look, look. Ó ní ẹ òun lọ club, the club was crowded, nígbà tó òun kọjá, bóyá ó rub off on somebody, kíní kan. Mo ní what an excuse to give.
Ó tiẹ̀ rí ó tiẹ̀ rí yẹn sọ.
I'm not foolish now. I'm not stupid.
Ó tiẹ̀ no No, ìyá mi, ṣe rí, tẹ́ ẹ bá fẹ́ bọ́dà ara yín, tọkùnrin bá ti sọ bẹ́ẹ̀ fún yín, ẹ gbà á. Ọkùnrin tó bá sọ fún yín pé obìnrin ni mo so mọ́ tó fi lipstick mi kọ́, ẹ mọ̀ pé kò nífẹ̀ẹ́ yín mọ́. In fact, ó degrade ẹ̀yin gan. Ṣé ọkùnrin á sọ fún yín pé obìnrin ló mo kiss tó fi lipstick kìíní kan, ẹ̀yin gan máa wò pé iṣẹ́ ti wá useless té yẹn. Tó bá ti parọ́ bẹ́ẹ̀ fún yín, ẹ rọra mú dání, kẹ́dẹ̀ mọ̀ wípé ó sì respect yín ló ṣe parọ́ bẹ́ẹ̀. Ẹ má wádìí ẹ̀.
They see one thing, some of my friends, because I've decided all these Nigerian friends, mi ò fẹ́, I don't want them around me. Ọkọ ẹ̀ síta, one of my friends told me, ó ní abomination, ìwọ náà ṣe máa jẹ́ kọ́kùnrin mi máa like ẹ, ṣe bó lọ́kọ nulẹ̀, this is an abomination, I need to let you know. Kí ni kò máa wò pé, listen, I've been putting up with this 18 years of marriage. Kéèyàn kan wá máa bú mi báyìí, tó dẹ̀ mọ̀ pé mo bí gbogbo ọmọ fún. You understand? You don't have to be body shaming me. It weighs somebody down. And this person tó tún wá ń like me sìn, you now have a problem. Ó rí bọ̀bọ̀ yẹn nílé mi. Ó ya fọ́tò mọ́tò ẹ̀, ó ti gbé sí social media.
Ok, ṣé ẹ jọ gbé pọ̀ àbí?
Pé ẹni tó ń. Kí lẹ rí?
Ẹ̀yin àti ẹ̀ntẹ́ bímọ fún ẹ jọ gbé pọ̀?
Mo ní mo da ẹrù ẹ̀ síta on Mother's Day, 19th of March tó kọjá yìí.
Oh, okay.
Because ó lù mí.
Ah.
Mo ti da ẹrù ẹ̀ síta. So it's just me and my kids nínú ilé ńsìn. So I'm saying this because of other women who are listening. Pé you don't have to depend on any man.
I'm telling you.
Pé ọkùnrin kan ló pé ojú ń tiẹ̀ pé you're a single mother or pé èèyàn kan, àwọn ọ̀rẹ́ máa máa wẹ̀ pé àkéde kan. A lot of people have been, all these friends who always say that, wọ́n ti dà wọ́n nù. I don't need anybody to come and condemn me. I don't need anybody to judge me because ẹ mọ nǹkan tèmi náà ń go through nulẹ̀. Báwo lọkùnrin ṣe máa ma sọ pé wo ọkùnrin tó ń wọlé? This last one tó ń lù mí, ó pè mí shapeless bitch.
Can you imagine?
I'm not, and other men see me, mò ń kọ ẹ̀yìn sí wọn because mo feel pé mo ní ọkọ nílé and I don't want to listen to them. But if other men out there are making me feel good, ọkọ tèmi bímọ fún kó máa fi ara bú èmi, ẹ tó tún pè mí shapeless bitch, ó pè mí láṣẹ́wó níwájú àwọn ọmọ mi, mo ní I've had enough. I have to throw his things out. But ẹ mọ̀ nǹkan tí mo ti máa ń fara mọ́ over the years nìyẹn. Kò ní bá mi sọ̀rọ̀ nílé 2 months.
A tún bá yín yóò
This is too much. Wàá kó duvet, wàá kó pillow, wàá lọ sùn pálọ̀, àwọn ọmọ á dẹ̀ máa wẹ̀ ẹ́. Ìgbà tó bá fẹ́ wá bá mi sọ̀rọ̀, wàá ra brandy, ó mọ̀ pé mo like brandy, wàá ra brandy sínú ilé. Ìgbà tí n bá ń sùn, wàá ní, "Children, go to bed." Tó bá ti lọ sùn, wàá máa fa trouser mi sílẹ̀, máa fà sókè, wàá fà sílẹ̀, máa fà sókè. Máa sọ fún ẹ, máa ní this is rape. But torí kí peace wà nílé, màá gbà ẹ́ láyè. By the time you finish, gbogbo mi ló máa ya, everything máa ti ṣe máa máa lo Vaseline, máa máa patch ara mi, máa máa wò pé kí ni, why am I living such a life?
Oh, God.
Why? Eh? Mo sọ fún mo ní, you know this UK, tí n bá report ẹ, this is rape. But èèyàn mélòó lẹ fẹ́ pè ní family ẹ̀ kẹ́ ní my husband has been raping me? Sure, will they ever understand? Will Nigerians understand that?
Ah.
They don't. But here it's considered as rape because he's forcefully having his way with me. Kò dẹ̀ wùn mí, ó bomi ò ní wẹ̀. But you will push through. By the time you finish, ó ṣe nǹkan tó ní ṣe, ó dìde.
Gbogbo ara tèmi, I'll be the one in pain. Eh? Èèyàn mélòó lèèyàn fẹ́ ṣàlàyé eléyìí fún?
This is another thing, another topic tí mo fẹ́ trade.
They will not understand you.
Mo rí pé mo fi update kan síta. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin yìí, tí ọkùnrin bá dó wọn, máa ń dó wọn nídòó tó yẹ pé wọ́n máa padà lọ sunkún pé ṣé wọn náà dó báyìí. Ṣe bẹ́ẹ̀ ti gbọ́ typical example nsìn, nígbà tí ọkọ ilé bá ń dó obìnrin nídòó tó yẹ pé gbogbo òbò ẹ̀ máa ya.
Ẹ kò bá mi sọ̀rọ̀ fún how many weeks nílé, then all of a sudden wọ́n fẹ́ wá bá mi sùn. Báwo lára mi ṣe fẹ́ dìde? How do you expect me to dìde? Ṣe pé òun kiss, ah, kì í kiss. Ò ní bá mi ṣeré, o kò fẹ́ wọlé. You understand? It doesn't work like that. So mo kàn wò pé why tí mo, kí ni reason tí mo ṣe wá ń jẹra mi níyà báyìí? And then I just thought, you know what, I can't deal with this anymore. Kì í ṣe pé ó wù mí láti jẹ́ single mother, but ọkọ tèmi náà ní kò appreciate me. So why would they? My church, my vicar said to me, "Aliko, since this guy has beaten you the first time tó ti lù ẹ́, that was the first, that was it.
Ó ti tán nìyẹn. Ó máa máa lù ẹ́ lọ ni. Kò sí pé mo fẹ́ change. Tó bá ti lè mú ọkùnrin gbé ọwọ́ sókè lù ẹ́, ó máa padà lù ẹ́. Gbájá bá pẹ́ lógún ọdún, ẹran ògún ni.
Ọmọ mi ọkùnrin, gbogbo ẹ̀ ló ti rí, everything ló máa ń ṣẹlẹ̀ wájú.
And let me tell you, kò kí kúrò lórí obìnrin.
Ó ní, "Mom, do you want to die in my dad's hands? Can you move on and go and get a boyfriend and get somebody else?" Ah, mama wò pé kí ni yóò easy bọ́mọ ìṣe ń sọ. Máa sọ fún ma ní bọ̀bọ̀ yìí kí o easy bẹ́ẹ̀ yẹn. And ní, "Mom, but you can't continue like this." Ọmọ mi ló ń bá mi sọ yẹn. You can't continue. And àtìgbà tí bàbá wọn ti kúrò nílé, ó máa ń gbé wọn Saturdays. I don't stop him from seeing his kids, but pé kí n gbé pọ̀ pẹ̀lú ẹ̀, I can't do it anymore. It's too much. And then people will be there condemning you. Oh, o fẹ́ jẹ́ single mother. O fẹ́ dá wà kó lè máa ṣòṣì.
Ẹ fẹ́ jẹ́ kó condemn yín ni. Ẹ fẹ́ kọ́kọ́ ẹ kọ́ lọ lẹ́yìn lẹ lòbó yín. Ẹ bá fẹ́ ṣe kẹ́ ṣe náà lẹ́yìn ọmọ mẹ́rin. Èèyàn á ti torí nǹkan tí society máa sọ nígbà tó bá ti ń gbọ́. Èmi rẹ́yìn kan tí ọmọ ẹ sọ fún wípé, "You know, let me tell you the truth, bàbá àwọn ò love yín.
Ọmọ tó ti dàgbà.
He just love your personality and people around you. Kò love ẹ." Ọmọ ẹ sọ fún bẹ́ẹ̀.
Mo ń sọ̀rọ̀ lórí fóònù, mo ń sọ̀rọ̀ lórí fóònù pẹ̀lú bọ̀bọ̀
Ẹ wá ní kó jókòó, tí nǹkan bá ṣẹlẹ̀, ṣé wọn ará àwọn ọmọ yẹn pè?
Mi ò mọ̀ pé ó ti dénú ilé. Ó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ọmọ mi, and this house kò yẹ kó gbé ilé yìí. Wọ́n fún èmi àtàwọn ọmọ just because of the day he beat me up. But mo ṣì gbá láyè at my own risk, at my detriment. Ìjọba ò gbọ́dọ̀ mọ̀ pé tẹ̀ ń bá mi gbénu lé. Pẹ̀lú ẹ̀ náà, you still can't stay quiet. You still can't, wàá máa pariwo ni, wàá máa lùyàn. You understand? So mo wá wò pé then why, kí láǹfààní pé mò ń pity ẹ̀, mò ń ṣàánú ẹ̀, and in the end o kò ṣàánú ara ẹ̀. So I just said, "You know what, I've had enough. Kó máa lọ." I'm just tired of it.
Thank you, Reyimika.
So I'm just anyway, mo ní kí n pè so that other women out there, as they're listening, they should know that you shouldn't tolerate this.
Ìyá mi. No.
It's not something you should be tolerating. If a man does not love you, he doesn't love you. If the love is not there, there's no point pretending.
Tí love yóò bá síbẹ̀ mọ́, kò síbẹ̀ mọ́. Kí lẹ̀ ń force? Ilé ọkọ mọ ilé ọkọ ẹni gbé nínú kí lẹ̀ ń force?
Kí là ń force? Ah, Dandan ni kéèyàn ní èèyàn máa lọ́kọ.
Èèyàn máa ní ordinary relationship gan, wàá máa wò pé ìwọ Ọlọ́run, níbo lọkùnrin yìí wà látijọ́ tí mi ò meet ẹ̀? Relationship, bóyá ọkọ ṣòṣì lọkọ tiẹ̀ ní relationship, wàá máa wò pé ìwọ Ọlọ́run, níbo lọkùnrin yìí wà? Kí lẹ̀ ń force?
Okay. Ẹ jọ̀ọ́, Aunty Yinka, ẹ bá, if you have somebody, mo wà ní Wolverhampton.
Ẹ máa pè yín, ẹ máa pè yín, ẹ má worry.
Àbí à sọ̀rọ̀ lé, okay.
Kí lẹ̀ ń force? Tí ò bá work, kò work ni. Àwọn obìnrin míì, Ọlọ́run ti fi ọkùnrin míì sọ pé wọn ò ní lóbìnrin. You can imagine irú obìnrin yìí sì tó bá gbé lọ, tó lọ fi ọlọ́pàá sí, òun nàyàn nílùú òyìnbó, òun lùyàn nínú ìlú òyìnbó débi pé ó lé ẹ síta. Òun meanwhile, ẹ ṣe rí òbò tó ṣá lọ́dọ̀ tiyín, wàláì tuntun ní lọ́dọ̀ àwọn ọkùnrin míì. Ọlọ́run, òbò tó ṣá lọ́dọ̀ ọkùnrin kan tuntun ní níbòmí. Hello.
Hello.
Hello, mo ń gbádùn yín.
Hello, Aunty Yinka, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́.
Láti Nàìjíríà mo ti ń pè yín. I'm a first time caller. I've been following for a very long time.
Ẹ ṣé, ìyá mi.
I really want to, I'm very emotional right now pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ yìí. In fact, I had to send it to my aunt. My aunt was now accusing me pé mo ti lọ bá yín níbì kan, mo ti lọ bá yín sọ̀rọ̀. Mo ní wàhálà, mi ò bá yín sọ̀rọ̀. Ó ní ọ̀rọ̀ tí Àǹtí Yinka ń sọ ṣe wá jọmọ́ life rẹ báyìí. Ó ló ti jọmọ́, hello?
Mo ń gbọ́, mo ń gbọ́.
Ó ló ti jọmọ́ life ẹ jù pé á kí ló dé pé mo lọ bá wọn sọ̀rọ̀. Mo ní wàhálà mi, I'm going through this particular, exactly. Kò sí fẹ́, kò sí respect, kò sí kankan. And like you said, Mo ti jáde rí fún 3 years, mo padà wá ní pé torí ọmọ, torí ọmọ, ilé ọmọ ẹni ní ilé ọmọ ọkọ ẹni, ilé èkìtì yẹn bá 3 years ni mo fi jáde, mo padà wá, ó wá worse.
Ẹ máa padà jáde gbẹ̀yìn ni.
Before it, there was physical abuse, there was emotional, but ó wá kàn change díẹ̀ pé kò sí physical yẹn mọ́. Physical yẹn ò kàn pọ̀ ní, kì í ṣe pé kò sí o. As at I'm 56 years old. As at 2019, ó sì ṣe physical yẹn.
When you were 54
Tó jẹ́ pé gbogbo ẹ̀kẹ́ gbogbo àti lọ́mọ nílé ọkọ o. I'm a grandmother.
Ah.
I'm a grandmother. This is marriage of over 30 years. Ó máa pé 31 years ní October 3rd.
Àwọn bàbá arúgbó yẹn, ó yẹ kó kọ́ tó tiẹ̀ ti dàgbà tó yẹn tán, ó yẹ kó kan apá yín kan ni, apá tẹ̀sí fi náà yẹn, kó kan ẹyọ kan.
Bá sọ̀rọ̀. In fact, àǹtí mi tí mo sáré share message yẹn fún wọn, ní irọ́ ni, pé mo ti lọ rojọ́ fàǹtí nǹkan. Mo ní wàláì mi ò rojọ́. Mo ní wàláì tàláì pé mi ò rojọ́ fún yín. Bí èpè ẹ̀kan wá sínú ilé mi, ẹ̀kan single me out, kẹ́ mọ sunkún lálálẹ́, kẹ́ gborí sórí pillow, kí gbogbo ilé ayé ti ṣú yín. Mo ti contemplate suicide, kò sí nǹkan. Ó tún turn àwọn ọmọ against mi.
Can you imagine? Wọ́n máa irú àwọn ọkùnrin yẹn kọ́ tó máa ń ṣe nìyẹn. Wọ́n máa ń fi báwọn lè tọ̀nà wọn kì í mọ̀ pé ti tọ́jú ọmọ.
Mo wá sọ fún Mi, mo ní you are a narcissist and you are a gaslighter.
Olórí burúkú játijàti ẹ̀dá.
Ó bá sọ fáwọn ọmọ, ó lè ní fòyìnbó ńláńlá bú òun. Òyìnbó nìyá yín fi ń bú mi ní ìsìn. Mo ní kọ́ lọ wò ó. Everything is about him, everything is about him. Kò sí respect, kò sí emotion. 6 months nǹkan lè má pa wá pọ̀, ó lè má ṣì mí láṣọ pé kí lẹ́yìn tá a bàbọ̀. Ó make up mind mi nínú ẹ̀mí mi ni pé mi ò ní ṣèranù. Kì í ṣe pé torí ẹ̀bọ̀, torí Ọlọ́run ni. Kì í ṣe because of him, because kò worth it. That is the truth. Just because of Ọlọ́run, àárín èmi àtọlọ́run ló wà. Mo dẹ̀ ti máa ń ṣèrègùn fọ́nà tọ́lọ́mọ fi ń ṣe nǹkan fún mi. Like you said, you should have a big plan and move far away. Ẹ ṣeun. Thank you very much for this program.
Have a big plan. Have a big plan and move far away. Má dúró sí sàkání ẹ̀. Have a big plan, save. Tó bá ní nǹkan, kó gbé ta, kó lọ sójú ọlọ́mọ òtó. I am giving you this, hold it, hold this, because nígbà míì tí àwọn obìnrin míì bá wá sọ̀rọ̀ fún mi, mo máa ń get very emotional. Ẹ lè rí bẹ́ẹ̀, mo máa ń get very emotional tẹ́ pé mo máa dá sunkún tí bá wo àwọn nǹkan míì tí àwọn obìnrin tí mo dẹ̀ wà helpless, tí mi ò lè help wọn, tí mo dẹ̀ ń ṣí etí yín nísìn wípé ọkùnrin tó bá ti lè kó kúrò nínú ilé ẹ̀ lẹ́ẹ̀kan, ó máa padà fílẹ̀ ní. Kò sí àbújá lọ́rùn ọ̀pẹ. Ọkùnrin tó bá ti fi ọwọ́ kan lù ẹ́, ó máa máa lù ẹ́ lọ ni. Ọkùnrin tó bá ti believe pé onígbéraga lórí nǹkan tó lọ́n ṣe fún ẹ, o ò lè ráyọ̀ lójú ẹ̀, o ò lè rí dùnú lójú ẹ̀, ó máa máa padà fìdí pọ́n ẹ lání. Ọkùnrin tó bá dẹ̀ ti di wípé o lọ ìyá ẹ, o start from the very beginning pẹ̀lú ẹ̀, ó máa padà jìyà pẹ̀lú ẹ̀ ní. Ó máa kò ní mọ̀ fún ẹ, kò ní mọ̀ fún ẹ, kò ní mọ̀ fún ẹ. Ẹ ti ríbi tẹ́ ti ṣiṣẹ́ rí tó jẹ́ pé ẹ̀yin lẹ ṣiṣẹ́ owó yín, kọkùnrin dẹ̀ máa sọ fún ẹ pé òun náwó yànfùyànfùn ẹ. Owó ṣé ó yẹ kí n máa bẹ́ẹ̀ kí n tó gba owó lọ́wọ́ ẹ ni? Ẹ ti gbọ́rú ẹ̀ rí? Ẹ ti gbọ́ rí? Ọkọ kan ló sọ fún ìyàwó ẹ̀ bẹ́ẹ̀. Kò tiẹ̀ ṣe pé ó sọ, ó tún lọ rojọ́ ìyàwó ẹ̀ níbòmíì ni tó fi wá sọ fún mi. Ṣérù yẹn ò lè pa ìyàwó dànù? Ẹ̀yin obìnrin, ẹ ní láti wake up. Ẹ má jẹ́ kí àwọn society, àwọn ọ̀rọ̀ òṣì orí burúkú tó ń sọ. Ọkùnrin tó dá wà o, mi ní marriage ò sweet o, but marriage tó bá sweet, sweet ni. Marriage tó bá korò, ó kan ni. Marriage tí ò da, ò da. Marriage tó bá sweet, ó sweet. Ìwọ gan wàá mọ̀ fúnra rẹ̀ pé onífọ̀kànbalẹ̀. Àwọn èèyàn gan á rí súrà ìfọ̀kànbalẹ̀ lọ́rùn ẹ̀, lára ẹ̀. Marriage tí ò bá da, kò da. Even relationship mi gan fìyàn lọ́kàn balẹ̀ ju marriage tó claim pé o ní lọ. Marriage tí ò da, ò da ni. À ń sọ̀rọ̀ kan nírọ̀lẹ́ yìí, ọmọ mi dáhùn pé that's why tó ń ṣe fíìpò wọn ò ní marry. Ìyẹn ọmọ mi obìnrin. Nígbà tá à ń sọ̀rọ̀ nǹkan tí màá kan ṣe fọ́kọ ẹ̀, mi ì tiẹ̀ bá sọ, mo wò pé màá ṣì padà bá sọ̀rọ̀ later. Hello?
Hello.
Hello?
Hello.
Hello, mo ń gbádùn yín. Hello?
Hello?
Hello, ẹ sọ̀rọ̀ sókè.
Hello. Ẹ èmi náà fẹ́ sọ experience èmi náà ni.
Ok.
Ìyàwó mi tó máa ń lù mí. But èmi náà ti kúrò lẹ́.
Kí ló dé tẹ́ fi sọ pé ìyàwó yín máa ń lù yín? Báwo ló ṣe ń lù yín?
Máa ń lò mí. Tó bá ti fa ẹ̀yìn sí báyìí, ìṣe náà bẹ̀rẹ̀ sí máa gbá mi lójú. Mo ti pọ̀ sí mi ti kúrò lẹ́ lọ́sọ̀ ọdún 2.
Ẹ hold on, sir, ẹ hold on, máa pè yín padà. Hello.
Hello.
Kí ló tẹ̀ ń lo private number fi pè ìyá mi?
Ọ̀, ẹ má bínú o.
Ok.
Ẹ má bínú ni.
Mo ń gbọ́ yín.
Ṣé program ẹ àti Yinka nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ok, èmi náà fẹ́ dá sí show ni o.
Ok ma, mo ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀.
Ah, ọ̀rọ̀ ma. Mo ní pé èmi náà fẹ́ sọ̀rọ̀ ọkọ mi ni. Pé mi àti ẹjọ́ ń gbé. Mo ti bímọ mẹ́ta fún un. Ah, àwọn ọmọ mi sì kéré, but a jọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni pé ní kankan ọjọ́ tó ń tóun fún rẹ̀ gan wa àwọn drop tó máa ń drop, ó máa ń drop àwọn parcel kiri. Ọjọ́ yẹn láti tèmi àti ẹjọ́ bẹ̀rẹ̀. So Ọlọ́run ṣàṣe àti ṣe gbogbo ẹ̀mí náà lọ sí uni, mo lọ ṣe nursing, mo ti qualify, mo ń ṣiṣẹ́, òun náà ń ṣiṣẹ́. Nígbà tó yá, kò ń sanwó lé, èmi nìkan ni mò ń san gbogbo ẹ̀. Ó ṣáà ń save owó ẹ̀. Nígbà tó yá, ó sọ fún mi pé òun ra lé. Ó wá ra lé tán, ó forúkọ ẹnìkan sí ìyẹn kọ̀tẹ̀ kan ní issue. Adélé tán, ó bẹ̀rẹ̀ sí claim pé léòun ni òun fẹ́ kémi wà nínú room kankan pẹ̀lú òun, kémi máa wà ní room àwọn ọmọ. Ibẹ̀ la kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. Ó wà nínú, mo wà nínú room àwọn ọmọ, mo pariwo pariwo pé mo jàyàjà. Ó ṣáà nínú òun nìkan ló fẹ́ dá wà nínú room. A máa tọ́jú document, a máa tọ́jú gbogbo ẹ̀, a máa kó nǹkan ìpamọ́. Mi ò dẹ̀ ní èmi ń ṣiṣẹ́, mo níṣẹ́ tí mò ń ṣe, tí mò ń ṣiṣẹ́ owó mi. Nígbà tó yá, èmi náà ṣàṣebọ̀, mo ra ibi kékeré kan, ibẹ̀ ṣá ni mo ra. Òun náà ó mọ̀ nípa ẹ̀, mi ò fi gbogbo ẹ̀ bo fún òun náà ló bá mi ṣe gbogbo arrangement yẹn. But nǹkan tó ṣàfihàn jà ń sìn ni pé òun ò fẹ́ kí gba tenant ilé yẹn torí ilé mi ni òun fẹ́ kémi kó gbogbo letters mi kó máa lọ sínú ilé yẹn, kí má lè rí any claim lórí ilé títí ẹ̀ pé ibẹ̀ ni mò ń gbé àbí kankan bẹ́ẹ̀ yẹn. So anytime tá a bá ti jà, á gba kọ́kọ́rọ́ lọ́wọ́ mi, á máa ní pé kémi jáde, kí kúrò nílé òun.
Ah ah.
Anytime tá a bá ti jà, bá yọ kọ́kọ́rọ́ mi. Ní last year, in fact last year, àti ẹ̀ lọ for 3 months, mo lọ sílé council tí ta lọ ń rent ré kiri. Nígbà tó yá, mi wò pé mi ò ní ṣerú ẹ̀ mọ́, màá lọ ra ilé tọ̀dọ̀ mi. Mo dẹ̀ lọ ra ilé bọ̀, kó má di pé òun àwọn máa fi ra ilé tán sí owó tí wá káwọn ọmọ kúrò lọ́dọ̀ òun, nǹkan tó máa tún máa rò kiri yẹn. Mo ṣáà ní sùúrù, mo ní sùúrù pé ok, kí gba tenant ilé tọ̀dọ̀ mi tí mo gbà. Bí mo ṣe gba tenant tán, ìjà tó wá bá mi jà nìyẹn sí pé kémi kó kúrò léwọn kíní kan kíní kan. Orí ẹ̀ la ṣe wà tá a fi fa wàhálà. Àwọn ẹbí mi dẹ̀ sọ pé kí kó kúrò ńbẹ̀.
Ẹ tó bá ní kẹ́ kó kúrò, tó bá ní kẹ́ kó kúrò ńbẹ̀, ẹ kó kúrò ńbẹ̀. Tó bá ní kẹ́ kó kúrò ńbẹ̀, Ọlọ́run kúkú ti ṣe ilé tiyín fún yín.
Bẹ́ẹ̀ ni mà.
Bàtà àwọn ọmọ yín bá ẹ ṣáà jẹ́ káwọn ọmọ yín mọ̀. Tó bá ní kẹ́ kó kúrò ńbẹ̀, kó kúrò ńbẹ̀.
Last month tá tiẹ̀ jà yín, àwọn ọmọ gan tiẹ̀ ń pariwo tán, tiẹ̀ ń bẹ̀ ni pé kó má tiẹ̀ torí last time yẹn ó dọ̀rọ̀ pé ó ní mi èmi fẹ́ pa àwọn nǹkan tó lọ claim fáwọn ọlọ́pàá nìyẹn pé mi fẹ́ pa àwọn, torí ẹ̀ làwọn ọlọ́pàá yẹn lọ́wọ́ ni pé kémi náà excuse ti kúrò nílé náà, pé mi fẹ́ pa àwọn. Ó flood gbogbo bathroom ẹ̀, ó lé mi mo flood bẹ̀ pé mo fẹ́ fi pa àwọn ni. Ó ṣàṣọ tó ní tàbí tó tún wá ń threatening pẹ̀lú ọlọ́pàá. Àwọn ọmọ ẹ̀ first born mi ti 10 ìyẹn kàn ń bẹ̀ ni pé kí kó má pọ̀ ọlọ́pàá, pé kí ló fẹ́ pọ̀ ọlọ́pàá fún, pé tó fẹ́ ṣe last time bí last time.
Nígbà tẹ́yìn ti ra lé, Ọlọ́run ti bò yín láṣìírí, ẹ ti ra lé, tó dẹ̀ ti sọ pé kẹ́ kó kúrò nínú ilé òun, ẹ kó lọ sílé yín. But àwọn ọmọ yín lẹ̀ ní fílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, ìyẹn ò ń ṣe wàhálà. Ọlọ́run ti fún yín lówó, ẹ ti ra lé, ẹ kó kúrò ń bẹ̀, ẹ lọ sílé yín. Nígbà míì ọkùnrin míì á ṣìyàn, á súnyàn báre.
Bẹ́ẹ̀ni.
Ìjọ tí bá wá sọ àwọn nǹkan kan níbí báyìí, ẹlòmíì á sun ẹkún, ẹ á sun gbìrìgìdì ẹkún.
Eléyìí tá a padà tí mo padà sọ́dọ̀ ẹ̀ wá padà níbí bí June, ṣé June last year àbí July ni, kó ṣe ó lè ṣe má rí mi nígbà mi, ó máa kò ní jẹun nílé gan tí màá fowó mi, owó mi máa fi sóúnjẹ yẹn o, kò ní jẹ oúnjẹ. Nígbà mi àní kémi wa kọ́kọ́ wá jẹ oúnjẹ yẹn lọ́kùn tó tè sẹ̀dẹ̀ pé mo fẹ́ pa àwọn. I'm a registered nurse, báwo mi fẹ́ pààyàn nílùú òyìnbó?
Ẹ kó kúrò
Kò ní jẹ́, a máa róúnjẹ kiri, a máa róúnjẹ kiri, a máa
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má ṣe rí gbogbo nǹkan tá a bá ń ṣe tí ọkọ àtìyàwó bá ń jà, tó bá ti ń jà jù. I am saying this to you again, parent, ẹ mú dání. Ẹ fi ń ba kíní àwọn ọmọ yẹn jẹ́ ni mentally. Níjọ́ tí àwọn ọmọ yẹn bá máa sọ fún yín pé ẹ ń damage àwọn, ẹ máa wà surprise níjọ́ yẹn.
Wọ́n sọ dọ́tà mi 6 year old tó ń bèrè náà pé.
Ẹ ń damage àwọn ọmọ yẹn ni, ẹ ń damage wọn ni, wàláì, ẹ ń damage wọn ni o, ẹ ń damage wọn ni. Níjọ́ tí wọ́n bá máa fàáyọ fún yín, Ó léjọ́ kan lénìí. Ẹ jọ̀ọ́, tó bá ti di wípé ọkọ yín wà violent, tó ti jẹ́ pé ó ti oníwàhálà ni, ẹ kó àwọn ọmọ yẹn kúrò lọ́dọ̀
Ah, ó wà tó bá ṣe bó ṣe ń pariwo tó bá ń jà báyìí, ẹ máa rí pé tí bá in fact máa ní pé kó tiẹ̀ jáde, kó mú ṣẹ̀tẹ̀, kó tiẹ̀ jáde.
Ẹ wò
Tí kò ẹ bá ti gùn ún, tó bá ti ń pariwo bẹ́ẹ̀, pé kó tiẹ̀ mú ṣẹ̀tẹ̀ kó jáde, á ní rọ o, á máa pariwo ni. Ọjọ́ ta fẹ́ ṣe bẹ́ẹ̀ sí ọmọ wa, mo ní kó tiẹ̀ lọ gba kéèkì ọ, ó ní rọ o, bẹ́ẹ̀ ni ẹ bá àwọn obìnrin ṣe lọ́dọ̀ ṣe máa ń ṣe nìyẹn o, ẹ máa sọkùnrin jẹ gbogbo òdarí ní ni o, torí ẹ̀ lòun ò ṣe forúkọ mi sórí ilé o, torí òun fẹ́ kémi kílèmù léhun ni o.
Ṣèbọ́n náà ti bless yín, ẹ̀yin náà lọ kó kúrò ńbẹ̀, kẹ́ kó lọ lé yín.
Mo ti kó kúrò.
Ẹ kó lọ, ẹ lọ sílé yín. Ìyá mi, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Àwọn ọkùnrin tó dá sí wà. Marriage tó bá da ò ní níyàn lára. Marriage tó bá da kò ní níyàn lára. Ọkùnrin tó bá da kò ní rí àléébù ẹ. Experience mi jẹ́ kí n mọ̀ pé àwọn ọkùnrin míì sì dáa. Àwọn ọkùnrin míì, ó máa tàka òṣì dànù pé Ọlọ́run má jẹ́ ó pàdé wọn mọ́ láyé ẹ. Marriage tó bá da ò ní ní ẹ lára. Marriage tó bá da kò ní jẹ́, kò ní pa ẹ́ lẹ́kún. Marriage tó bá da ò ní ní cause láti kó jáde. Tó bá ti ní cause láti kó jáde nílé ọkùnrin lẹ́ẹ̀kan, ó máa pàpà lọ ní. Àwọn ọkùnrin míì, tó bá push ẹ títí, tó bá padà, ẹ ti rí ẹni tí ò rí ọkọ ẹ̀ for years rí, tó padà rí ọkọ yẹn after 10 years, tọkọ yẹn dẹ̀ tún sì ń tó yẹ pé ogun tó gbé tì nígbà tó sì ń fẹ́ra wọn, tó sì wà nínú ilé tọ́jọ́ ń gbé, ó tún padà gbé ogun yẹn tì after 10 years tó rí. Ó tún wà nǹkan kan pé obìnrin yẹn ṣe, ó tún wá, ó wá, obìnrin yẹn wá lòun ò tiẹ̀ ṣe mọ́, kó máa lọ́nà ẹ̀ ló ní òun ò lè filẹ̀ yẹn ní tó bá filẹ̀, ara ló máa pa ẹ́, ò fi ta nílẹ̀, kó sì dànù, kó lọ wẹ́lẹ́gbẹ́ ẹ̀, kó sì lọ, kó sì lọ. Ò fi ta nílẹ̀. Obìnrin yẹn ló fi ta nílẹ̀, ó máa fòun lẹ̀ ní òun ò náà má jẹ́ kó ń pàdé irú ẹ̀ mọ́. Ó deserve something better than òun tó mọ̀ pé òun ò lẹ́kọ̀ọ́, àkọ́ ìgbà lòun, so fòun sílẹ̀ kó lọ fọ́mọ tó kọ́. Ó tún wá ń bẹ̀bẹ̀ pé ẹ̀kọ́ bí yẹn rántí ibi táwọn ti bẹ̀rẹ̀ yẹn nínú ìwọ ò rántí ibi tẹ́ ti bẹ̀rẹ̀ kó tó máa ṣòṣì máyọ̀. Marriage tó bá dáa kò ní fún ẹ ní ìbànújẹ́. Ọkùnrin yẹn lè má ní tó, ọkùnrin yẹn lè má ní tó, ṣùgbọ́n kò ní fún ẹ ní ìbànújẹ́. Ò ní ní ìwọ̀nba tó bá ń fún ẹ á jẹ́ ìfọ̀kànbalẹ̀ àti àjẹmọ́nú fún ẹ. Inú ẹ á dùn, ayọ̀ ló máa fi jẹ gbogbo nǹkan tó bá ń jáde. But marriage tó bá ti jẹ́ pé o ti kó jáde nílé lẹ́ẹ̀kan, ó máa padà kó jáde ní. Start planning, start planning. Má plan àti jókòó sí tòsí, torí wọ́n máa padà wá bẹ́ẹ̀ padà sílé. Plan àti kó agára ẹ̀ débi tó ju ọlọ́mọ òtó. Má dé ever tó bá ní choice. If it takes you láti di R&D to get your children, please di R&D, torí àwọn ọkùnrin tí wọ́n bá sábà fìtìná ti ìyá láti lọ, wọn ò kí ń rí àwọn ọmọ tọ́. Wọ́n máa ń sábà gba ẹ̀san ìyá wọn lára àwọn ọmọ ni. Wọ́n á lé ìyá lọ, wọ́n wá máa gba ẹ̀san. Bóyá ìyá jẹ́ dìtà tẹ́ pé fígbẹ́ ò kí ń jẹ́ kí wọ́n máa treat ọmọ àmọ́ gbọ́ pé ìyá yín ò sí bí wọ́n máa bú àwọn, wọ́n máa fi àwọn ìyá yẹn máa bú yín pé irú ìwà tí ìyá ẹ̀ náà wù nìyẹn. Èyí tó bá jẹ́ ọmọbìnrin nínú wọn, má mú ìwà yẹ o, irú ìyàwó ìwà tó ń wù wà yẹ ẹ ni. Ọlọ́run ní jẹ́ káwọn ọmọ yín find ara yín bẹ́ẹ̀. Wọ́n á fi àwọn ọmọ yẹn, gbogbo ìyà tí ọkùnrin yẹn ò rí ẹ fi jẹ, á fi jẹ àwọn ọmọ yẹn, gbàgbé pé wà lọ́dọ̀ bàbá ẹ̀. Bí mo ṣe wà yìí, bóyá ara àwọn tó ń wò mí, èmi ti sáyìn o. Orí tí mo dúró lé ni mo dẹ̀ dúró lé. Ẹ jẹ́ kí n máa lọ. Ilẹ̀ Danabix Homes and Properties, ẹ lè pè mí. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra ilẹ̀ náà, ẹ pè mí, ẹ má hesitate láti pè mí. Ẹ má worry, mo wà loaded. Tí bá dẹ̀ tí ń tí bá ti ń gbé síta fún yín, ẹ má rò pé mi ò lẹ́ experience o, ẹ má dẹ̀ rò pé mo ní experience, but ẹ ṣáà jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò ní mú yín ṣìnà. Yín obìnrin, ẹ ṣáà máa gbogbo nǹkan tí mò ń sọ fún yín, ẹ jẹ́ kó máa sink. Ọkùnrin tó dá wà, ẹ má lose hope. Àwọn ọkùnrin kan dá tí wọ́n lálùbáríkà, tí wọ́n jáde láti ilé rere, tí wọ́n kọ́, tí wọ́n gbẹ̀kọ́, tó jẹ́ wípé wọ́n á máa kẹ́ ẹ lójú, kẹ́ ẹ nímú ni, tí wọ́n gan wàá máa fi wọ́n tọrọ pé Ọlọ́run ò ṣeun. Ṣe rí ọkùnrin àjàràbùkà, wọn ò kí ń ní láárí, aṣọ wọn máa ń ya lọ́rùn ni. Irú wọn dẹ̀kẹ̀rẹ́, kò sẹ́ni tí wọn ò lè dó o. Gbogbo àwọn ọmọ kéékèèké àdúgbò dídó ni. Bọ́mọ bá wọnú ilé lọ tajà fún wọn, wọ́n á mú dó. Bíyàwó ilé sọ pé òun lọ sóúnjẹ fún wọn, wọ́n á play blue film tán fi máa dó.
Kò sí nǹkan tí wọn ò lè ṣe. Wọn ò kí ń ní integrity, irú àwọn ọkùnrin bẹ́ẹ̀. But ẹ ní rí ọkùnrin tọ́wọ́ ẹ̀ tó ẹnu. Ṣé irú Cubana ló máa kò máa dóòbò rádaràda lákò máa báyàn jókòó, àbí irú Ọ̀tẹ́dọ́lá, àbí irú Tinubu, àbí irú àwọn tí mo mọ̀ tí mi ò tiẹ̀ lè dárúkọ, àbáwọn tọ́wọ́ wọn tó ẹnu lákò máa dó àwọn òbò tí wọn gbúdọ̀ ká mọ́ wọn bẹ̀? Ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Ilẹ̀ Danabit Home and Properties ó ṣì ń tà. Tó bá fẹ́ ní irú skin mi, tó bá fẹ́ ní irú skin mi, owó ni o. Jolacom aesthetic ni. Tó bá fẹ́ ní irú skin mi, owó ni. Mi ní parọ́ fún yín, na money, na money, owó ni. Bọ̀ pé nọ́mbà yìí, wọ́n lè wò ṣe fún ẹ. Pé nọ́mbà yìí, nọ́mbà wọn tiẹ̀ dá o: 07950195248, 07950195248, 07950195248. Pé nọ́mbà yẹn tó bá fẹ́ ní glow skin àbí tó fẹ́ ní youthful look, pé nọ́mbà yẹn kó bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ́. Ẹ má gbàgbé o, Alubarika Apartment fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ travel, tẹ́ ń lọ fún holiday ní Nàìjíríà. Ẹ má gbàgbé Alubarika Apartment, +2349025252461, +2349025252461. Ẹ má gbàgbé ní láti pè wọ́n, Alubarika Apartment. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Tó bá di ọ̀la, àwa ṣe iṣẹ́ olóbò àti iṣẹ́ àdóbò. Bóyá mo tiẹ̀ máa gbé ọmọ tó ń fi mí wáǹkì yẹn, máa gbé wá. Ó dàbọ̀. Ẹ má dẹ̀ gbàgbé láti lọ register lórí sabarikolo.com. Ire o, ó dàbọ̀.